O bá ní 10 years visa, you are expected to stay for 6 months. Tó bá ti fi ọjọ́ kan kọjá 6 months, ó ti di illegal immigrant sínú ìlú. I'm talking of UK, ó ti di illegal immigrant. So a lot of people came in with visiting visa and they are expected to stay for 6 months, but wọn ò lọ, everybody tẹ̀pa síta. And you will have some people that came in with student visa tó jẹ́ wípé at the end of the day, in order for them to now pay the school fees, it's very, very expensive. Owó yẹn pọ̀ gan, tó jẹ́ pé a lot of people, their visitors, their student visa ó máa bàjẹ́. Excuse me, their visitors, their student kí wọ́n ti tó máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ìmíì nínú wọn, they will use their student visa láti fẹ́yàwó, maybe ẹ̀mọ̀ arrange ìfẹ́ máa sọ yẹn lóyìnbó, but down the line, ìwé yẹn máa bàjẹ́. So what I'm trying to say is there is a lot of reason why a lot of people will end up in this country as ẹni tí ò yẹ kó wà nílùú, as illegal immigrants. Ah, àwọn lọ́ọ̀yà máa fi wá jẹun o. Ah, tí lọ́ọ̀yà ti burú. They know when we, irú àwa yìí nígbà yẹn tá a dé, we don't really know much, but nígbà yẹn there was one thing that they were using then tó jẹ́ wípé ọmọ tó bá ti bímọ sílùú, you will use the ọmọ tó gbàwé. When we will now go to lawyers, and these lawyers, àwọn ará wa ní o, àwọn ará wa ní, they will now be going to churches. Church ló fi mú wa ń gbà yẹn, because irú èmi sìn, I was already like, I had mind what I was going to use. I had my plans. Mo ti make the planning. I wasn't in a hurry. Mo ń ṣiṣẹ́, mo ń ṣe everything. Okay, when this time come, I will do this. Anyway, bí mo ṣe lọ sí church, pastor mi bá, ó ti pẹ́, ní pastor bá ṣetán, ní pastor bá ní àyí pé a ní lọ́ọ̀yà kan láàrin wa that want to, and they know, even they are still doing it up to today, they know that a lot of people no wà nílùú tó jẹ́ pé ẹsẹ̀ wọn ò tí ì dúró, and they know that a lot of them are in the churches, because everybody know why, we are always praying and everything. So what they do is church máa fi ń, thank you, God bless you, Mr. Abe, àwọn tí wọ́n ti wà legalized. So bí pastor wa ṣàṣe preach kan lọ́jọ́ yẹn, bó ṣe ní a ní visitor ní church nìyẹn o, that one pastor, one lawyer is there to come and advise. That was the word, that they want to advise us about immigration. So the pastor now, after the advice, now said there is a new way to gbàwé nísìn, but it's not something that you can explain to us in the church, that if you are interested, you should come to his office. Ah, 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 ah. Ọlọ́run á ṣàforíjì o. Ìgbà tó di ẹ mọ̀ pé Sunday ni. By the time I got there, in as much as I know, like I said, you and me, I knew what I was waiting for. I already had my plans. But we are human. Because that pastor said that there is a new, he used the word new, that there is something that they are doing now that is new. So of course, ìwọ tí ẹsẹ̀ ò bá ti dúró nílùú, you are eager to want to know if you know, ah, bóyá Ọlọ́run máa tètè dáhùn àdúrà. Ọjọ́ yẹn mo rò pé mi mo ṣe débẹ̀ ni bí mo ṣe drop ọmọ sí school. Bí mo ṣe drop ọmọ sí school ni mo débẹ̀. I think I got there past 9. Tí mo wò pé mi ni mo kọ́kọ́ débẹ̀, bàtí máa débẹ̀, ẹ bá rí èrò èrò. And you know us now. The moment tó ṣe sọ ní church báyìí, ẹni àgbogbo àwọn àtàwà ní church, eléyìí ti sọ fẹ́lẹ̀, eléyìí sọ fẹ́lẹ̀, eléyìí sọ fẹ́lẹ̀. Chamber lọ́ọ̀yà yìí ó kún lẹ́múlẹ́mú ni lọ́jọ́ tí mò ń sọ yìí. Lọ́jọ́ tí mò ń sọ yìí, short ọjọ́ yẹn ó tó kàn mí, mo ní láti pè èèyàn that they should help me pick my son in school because I was eager. Ìgbà tí mo tó ṣàkàn turn mi, ìgbà tó ṣàkàn turn mi tí mo dọ́dọ̀ máa nìyẹn, máa yẹn bá sọ wípé because then your child has to be 7 years old fún ẹ láti lo ọmọ ẹ in order to get yourself legalized. But he now said now that it doesn't need to be 7 anymore. Wípé wọ́n ń ṣe, ah, Mr. Abe, are you here? Kí wọ́n máa ń pe kinní yẹn tó máa lo discretionary. Ah, ní máa yìí bá ní kóun tiẹ̀ tó ṣe anything, wípé lọ mú 2,000 wá, £2,000 láyé ìgbà yẹn ni mo gbálé ni mo gbóde ní. Ah, mi ò rí pé mo rántí lọ́jọ́ yẹn, £1,600 ni mo rí tí mo lọ kó fún lọ́ọ̀yà yìí tẹ́bẹ̀tẹ́bẹ̀, tìkúnlẹ̀ tìkúnlẹ̀ ní máa yìí fi gbà lọ́wọ́ mi. Ló wá sọ pé òun á bá mi gbéwèé yẹn wọlé o, pé but mo máa fún òun ní balance tí ìwé mi bá ti jáde. Nǹkan tó charge mi gangan was 3K. Ó wá ní pé kí n kọ́kọ́ mú 2,000 wá, so 1,600 ni mo kó fún. So ní pé tí everything bá ti ṣe tán, that I'm going to balance him 1,400. I was okay. Mo ti ń faṣẹ́ pé kí ìwé dé. Ah, la bá ń retí, Bá ń remú after, I think, about over 2 months, tí lọ́ọ̀yà ṣe pè mí nìyẹn pé ẹ ìwé mi ti jáde ẹ, but wọ́n refuse mi. But I now said to this man, "But I told you that even me, I know, but you said," he said, "Oh, no, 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 I shouldn't worry, that he's going to appeal it, that a lot of people that they've granted it to appeal ni wọ́n fi ń ṣe." Wọ́n fẹ́ kẹ́ ẹ máa rí i pé ó ti pẹ́ tí àwọn solicitor èèyàn kan tó kọ́ síbí báyìí pé wọ́n máa sanwó ṣọ́ọ̀bù, wọ́n máa sanwó ọ́fíìsì. Òun ló jẹ́ kí n rántí nǹkan tí mò ń sọ fún yín yìí o. Ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. They know the truth, but because if they tell you that truth, then you are not going to patronize them and give them money, and they need that money in order for them to pay for their expenses. Bí máa yìí ṣe tó sọ fún mi pé kí n lọ mú another 1K wá nìyẹn, wípé òun guarantee mi ní appeal yẹn, that the appeal, if bá ti appeal báyìí, they are going to give me. Ah, bí mo ṣe tún sáré lọ gidigidi nìyẹn, bí mo ṣe tún lọ wá £1,000, ó jẹ́ 2,400 tí mo kó fún ẹni tí mò ń sọ yìí. Obìnrin ni o, obìnrin. Mo ń lo man, it was a woman, obìnrin ni, it was a woman. Mo ti ń gbé fúnra wọn because there was one that was a man, but eléyìí tí mò ń sọ yìí, obìnrin ni. And there was just something, because obìnrin ni, ó jẹ́ kí n feel pé, ah, obìnrin ni, kò lè, I don't know, I just have this motherly thing for her, that she was a mother. Bí mo ṣe tún gbá appeal wọlé nìyẹn, wọ́n tún refuse me again, wọ́n refuse me again. Bí mo bá sọ pé, ló bá sọ fún mi pé there's another kìíní kan, mo bá ní ní ìlú Olúwa ràn mí lọ́wọ́ dé mà, mi ò ṣe mọ́, give me all my documents back. Obìnrin bá sọ fún mi pé if I don't pay the balance, you know, the first one that was refused, that I had a balance of 1,400. This woman said if I don't pay that balance of 1,400, she will not give me, because she has a lot of my documents, original documents, my passport, everything, birth certificate, your everything. This woman said she will not give it to me if I don't balance her up. Ẹ̀yin tèmi ní tòótọ́, I balance this woman. Mo rántí dáadáa, owó ẹ̀kọ́, owó àkàrà ni mo dá fún. The last day, £100 tó kù tí mo kó fún woman yìí tó kó kinní yẹn fún mi. So ó pẹ́ táwọn lọ́ọ̀yà ti ń ṣe kinní. Later, èmi náà wá jókòó ni mo wá rò wípé, because I knew that I wasn't supposed to do this, but I just believed that when she said there was a new regulation or something and I can use it. So ó ti pẹ́ tó ti ń ṣe kinní yìí. So they are not advising people properly, because irú eléyìí tí Prime Boy yìí ṣe is going to pay for it now. It's not free. I don't think it's free. Ó kéré jù ààrẹ irú ẹ̀rí Prime Boy á sì sọ tó bí 50,000, 100,000 now for them to write this thing. I don't know, mi mọ̀ bóyá ó máa ń ju bẹ́ẹ̀ lọ. That is why mi ò ṣe lè advise the Prime Boy not to do this, because if you're saying that you're losing fans, you're losing those that love you because of ọ̀rọ̀ Mohbad, you now think you are now going to gain people by now, writing this kind of letter to ìyá ọ̀rẹ́ ẹ. Ṣé o mọ̀ pé nítorí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ yìí ló ṣe lose gbogbo àwọn tó súnmọ́ ẹ? Mo wá fẹ́ máa gbé ìyá ọ̀rẹ́ ẹ yìí sí òun ló fẹ́ máa gbé lọ sílé ẹjọ́. So you now think this move that you're making will now let your fans now come back to you and embrace you. Mo ṣe ní sometimes we need to have good adviser. I don't even see Prime Boy like somebody tó ní good adviser láti lò, because the way he keeps coming out every day, every day, every day to come and yarn at it. Èyí tó ṣe fún mummy Mohbad last year, more or less even cursing mummy Mohbad. Ah! In the beginning, you will think lawyer like you or willing to help you, but later you will end up owing them and you will run by the time they roll the invoice for you. Good afternoon, Sister Oluremi. I must tell you something. This Prime Boy will be the one that will run away from the lawyer in the end, because every letter or phone call made by the lawyer will cost money. They charge per minute. It's a lie. Is it per minute in Naija too? Oh my God. Because tí ó bá ń ṣe yẹn ni, ah ah, ó yẹ kó sọ fún náà. But nítorí pé nǹkan táwọn náà máa jẹ náà wá kiri, like they said, wọ́n á sanwó ṣọ́ọ̀bù, wọ́n á sanwó gbogbo ẹ̀, wọ́n á sanwó iná, wọ́n á sanwó omi. Inú ẹ̀ náà máa ti sàn náà. Olórí wèrè o. Yeah, Mohbad is not even in the right frame of mind for Prime Boy's issue. She's going through a lot. Èdùmàrè ò ní jẹ́ ká kọ́mọ wa. Ah, àmín Ọlọ́run, Èdùmàrè ò ní jẹ́ kọ́mọ wa fi wá sílẹ̀ sáyé lọ. Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, Sister Tóyọ̀sí. Àmín. I don't think he has a It actually does. It does, but you know why? You know why you will not see me call out moms in this situation? Hmm? You won't see me say, "Oh, kí ni ìyá Prime Boy wò, kí ni bàbá Prime Boy wò?" Because I want to believe pé wọ́n máa ti sọ fún. But Prime Boy kì í ṣe ọmọdé. He's over 20. Prime Boy is going to be in his late 20. Kì í ṣe ọmọdé. So, tá a bá nírú ẹ̀ lọ́mọ, ẹnu tá a ní la máa fi bá sọ̀rọ̀. Hmm? Ó ní èjì táwọn ọmọ wa máa dé. When you finish talking to them, wàá tún wá wọlé àdúrà pé, "Ìwọ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọmọ yìí sọ, Ọlọ́run jẹ́ kó gbọ́." Because tó o bá ṣe bá sọ tán tí ò bá gbọ́, what can you do? What can you do? That is why I want to believe pé àwọn shows tó ń ṣe tó tí Prime Boy ń ṣe yẹn, except táwọn parent ẹ̀ tí wọn ò bá gbọ́ sí, tí wọn ò bá fi etí ara wọn gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ọmọ wọn, ni wọn ò ní caution ẹ̀. So mo fẹ́ believe pé wọ́n ti caution ẹ̀, but Prime Boy nígbà mi, ó máa ń ṣe bí ẹni pé ó ti fà nǹkan kó tó bọ́ síta. And I don't even want to think that his parents are in the vicinity níbi tó ti máa ń ṣe. Ẹjọ́, hold on. Mi ò believe pé àwọn parents ẹ̀ wà ní vicinity ibi tí Prime Boy ti ń ṣe show. I personally don't think so. So bẹ́ẹ̀ni àti yín ṣe máa máa rí lórí social media, mo sure pé báwọn parents ẹ̀ ṣe máa máa rí nìyẹn. So I don't know bóyá àwọn parents ẹ̀ ti bá sọ, bóyá kò gbọ́ ni, because Prime Boy kò jẹ́ ọmọ tó gbọ́ tó máa máa gbọ́ràn, because with Prime Boy, ó máa ń throw tantrums gan. Tó bá ti rí pé nǹkan kò lọ his way sí him, ó máa ti tan live chat, ó máa bẹ̀rẹ̀ sí ní throw tantrums. So ó possible káwọn parents ẹ̀ ti bá sọ kó má gbọ́ náà. Ó possible. It's very, very possible. Mo rí, ẹ jẹ́ ká sáré fi ọ̀rọ̀ Mohbad sílẹ̀. I saw a video, and like my platform, I always want us to learn, and I always want us to learn from each other, especially me too. I want to learn from you. Do you see him as a responsible person? He's not. The issue is this: some people are pushing him, possibly, possibly, possibly pushing him, think that they can get at Mohbad's mom through Prime Boy. I doubt it. They want issue. I doubt that. Alhaji, salamalekun sir, akú sinmi èní. Alhaji sọ pé àwọn ṣì ń dúró de DNA. Èyá èyá, ẹ kú dúró, ẹ kú dúró sir, ẹ kú dúró. Èmi á máa advice yín, ẹ ṣe kúkú ra mattress kẹsùn díẹ̀. Torí ẹ̀hún kí náà ti ń pè páàgùn téèyàn bá lọ wà lórí ìdúró. Ìmọ̀ bóyá orí ìdúró lẹ wà, bóyá orí ìjókòó. Bó tó bá jẹ́ orí ìdúró lẹ wà, á better kẹ́ ẹ wá bed, kò ń ṣe chair gan, á better kẹ́ ẹ wá bed, kẹ́ ẹ lie down, kẹ́ ẹ sùn díẹ̀. Because nǹkan tẹ́ ẹ̀ ń retí yìí á pẹ́ díẹ̀ kẹ́ ẹ tó rí ìyẹn tẹ́ ẹ bá máa rí. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin tèmi, mi ò lè parọ́ fún yín. Mi ò lè parọ́ fún yín, Aláàjì. Ẹ sọ wípé DNA ò kì í ṣe pai penalty. Aláàjì, ṣe ṣọ́ ṣáwọn ṣéyàwó yín ti ṣe? Hmm? Gbogbo àwọn ọmọ tí Aláàjì àbí fún yín, ṣe ti ṣe fún wọn? Since ẹ ti sọ wípé kò kì í ṣe pai sentence ni, ẹni kò kì í ṣe pai penalty ni, Aláàjì. So ẹ jẹ́ kí n rí titi yín náà, ṣé ẹ ti ṣe? Ẹ mọ̀ wípé obìnrin ni Wùmí. Ẹ lè sọ pé àwọn obìnrin sì ká lè gbà wọ́n gbọ́. Mo dẹ̀ ṣọ́ọ̀pù alájà náà, obìnrin náà máa jẹ́. Alájà ò ṣáà lè jọkùnrin, obìnrin làlájà. So sẹ́yìn náà ti ṣe tàlájà? Ẹ bá ti ṣe tàlájà, ẹ jẹ́ a lead by example. Lọ́rọ̀ mi yé yín báyìí, Aláàjì? We lead by example. Sẹ́yìn náà bá ti ṣe tàlájà, màá lè lọ bá Wùmí, màá sọ fún Wùmí pé, "Wùmí, kí ẹnìkan ní kò ṣe tó ṣe yẹn torí Aláàjì kan tó jẹ́ ti tèmi lórí platform mi, wọ́n ti ṣe o. Ṣé o ti rí result tàwọn ọmọ wọn rè? Result Kádíjà lélẹ́yìí, Aláàjì ló ní. Result Ahmed lélẹ́yìí, Aláàjì ló ní. Àmọ́ result Rúkàyà lélẹ́yìí, eléyìí Aláàjì kọ́ ló ní." Tí n bá ti ṣe yẹn fún Wùmí, kíá èmi máa sáré lọ ṣe títí ẹ̀ pápápá. Exactly, Sister Maka, exactly. Alhaji needs to lead by example. Òun náà ni èèyàn mi làlájì. Ó ní mo ṣe ní kàlájì tètè lọ wá ṣíà àbí kàlájì wá bed, torí kàlájì bá lọ wà lórí ìdúró, ẹ mà tìgbà tó ti ń béèrè DNA ní over a year. Kàlájì bá lọ wà lórí ìdúró, kí páàgùn àbí pajápajá má lọ má làájì lẹ́sẹ̀. Do you want me to send you my children's picture to confirm?
No, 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 Alhaji, no, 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 no. What is good for goose is good for gander. Ẹ lè sọ wípé kẹ́ ẹ send photo. Tó bá yẹ pé photo la fẹ́ fi ṣe ni. All you need to do is just look at Liam's face. Tẹ́ bá ti wojú Liam, ẹ ti máa mọ̀ pé ọmọ bàbá ẹ̀ ni. All you need, Liam's face. Ẹ wo bọ́mọ yẹn ṣe máa ń smile. Just you will know lọ́dọ̀ ti tèmi. Let me speak for myself. Wọ́n tó wá bí sí. I'm speaking for me. If I when I look at Liam, I see Mohbad. But a lot of people are saying, No, ẹ má fi look ṣe o." Wọ́n lẹ́ni tọ́mọ bá sùn tì, òun lọmọ máa ń jọ. Aláàjì, kó má lọ jẹ́ pé bóyá nítorí ẹ̀yin náà ti lọ́ ń sùn tọmọ làwọn ọmọ yẹn ṣe jọ yín. So don't send me picture. I need DNA results. Tọ́ máa kọ́ gbàgàdà gbàgàdà báyìí sí. Tọ́ máa ní Aláàjì o, tọ́ máa ní àkọ́bí yín o, 99.9999 o, wọ́n á ní kejì o, 99.999999. Ẹ̀hẹ́n, ìyẹn ni mo fẹ́. Ẹ má jẹ́ àfi fọ́tò ṣe. Tá a bá lọ fi fọ́tò ṣe ni, kò yẹ kán béèrè DNA fọmọ Mohbad rárá rárá, because carbon copy kò easy ni. Ọmọ yẹn jọ bàbá ẹ̀, ó jọ tẹnutẹnu, jọ everything everything. So tẹ bá ti mú títí yín wá, Aláàjì, and that is what I've been saying. Ọ̀rọ̀ yìí, àmì ò ṣòjóró, Aláàjì, irọ́, because ẹ̀yin gangan lẹ fẹ́ ṣòjóró, because tó máa ṣe pé fẹ́ ṣòjóró ni, kí ló dé tí ẹ máa ní kí Wùmí kó lọ ṣe DNA tọmọ tiẹ̀, tẹ́yìn wá fẹ́ send fọ́tò? Ìyẹn ẹ̀yin gangan lẹ fẹ́ ṣòjóró náà. Tó bá jẹ́ fọ́tò la fẹ́ lò, fọ́tò Liam ti wà online already. We all can see that that boy looks like his dad, but that is not enough for you. You want to see the results of the DNA, then you will need to lead by example. And ọ̀rọ̀ yóò fàjà. You know, from the beginning tí wọ́n ti ń fa DNA lọ, I've always said it, kó fàjà. You just lead by example. You want DNA, you can't just tell me. Mo rántí àǹtí kan tèmi àti wọn jọ fà á ní orí show mi lọ́jọ́ kan tán ní àwọn ti ṣe títọ́ mọ́ àwọn ti ṣe títọ́ mọ́, and I said no. Mo ní tí Wùmí bá wọ́n ta ṣe bá sọ pé òun ti ṣe títọ́ mọ́ òun, that will not be enough for these people online. If Wùmí comes out today and say, "I've done the DNA," the next thing that people are gonna ask for is, where is the result? So you can't just come online and tell me, "Oh, Sisi Dupe, I have done for my children. The result is at home." That is cheating. Tẹ́yìn bá ti ṣe, you need to give it to me. I need to put it online. Ṣó yé yín? So tí bá ti bá yín gbé sí online, like you are expecting Wunmi's own to online. Tí bá ti bá yín gbé sí online, màá wá tag Wùmí. Màá wá ní, "Wùmí, ṣó ti rí nǹkan tán ní kò ṣe? Ṣó rí pé kò le? Ṣó ti rí àwọn group of people yìí? Ṣó ti rí díẹ̀ ní ọmọ wọn náà ti gbé síta yìí?" Jẹ́mọ̀ ìyẹn máa ginger Wùmí. Wùmí á wá rò pé, ah, so gbogbo àwọn tó ṣe ìwọ̀n tí ì pa yìí. Ṣe mọ̀ pé sọ wípé nítorí pé Wùmí rò pé tóun bá ti ṣe òun á pa yìí ṣe ṣe. Tó bá ti rí pé bí ẹ̀yin mélòó kan ẹ ṣe, tó dẹ̀ rí pé ẹ wà láyé, ẹ wà láyé, ẹ̀ pa yìí, ẹ wá rò pé ẹ́ àwọn 10 yìí ti ṣe, wọn ò tí ì pa yìí, yá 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 yá, Wùmí á kàn sáré lọ ṣe fún yín ni. Kí á báyìí ni Wùmí máa ṣe fún yín. Alhaji, Wùmí own get as e be because Wùmí's own is online. Eh? Báwo la ṣe mọ̀ pé tí yín ò get as e be, Alhaji? We don't know. We don't know. Àmọ́ Alhaji. So the only reason, the only thing tí mo fẹ́ kẹ́ ṣe fún mi báyìí, Alhaji, tí bá máa fi jí láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ kí n ti rí, kí n ti rí, kí n ti rí result yẹn. Màá dẹ̀ bá yín gbé sí online níbí báyìí. Màá bá yín share ẹ̀. Màá bá yín àwọn page wo ló popular yẹn. Màá bá yín share ẹ̀ sọ́dọ̀ Amẹ̀bọ. Màá bá yín share ẹ̀ sọ́dọ̀ Instablog. Màá bá yín share ẹ̀ sọ́dọ̀ Gistlover. Á lọ káàkiri. Ah, Wùmí gan á rí báyìí, inú ẹ̀ á dùn pé yé, so àwọn èèyàn ti ń ṣe kínní. Aláàjì ní ẹnu ti pọ̀ jù. Ẹ má dá Aláàjì ló ń jèrè ọba. Wọ́n ti shift goal pole ìgbà tó di títí wọn. Always looking for an excuse when it comes to themselves. Báyé ṣe rí nìyẹn. Báyé ṣe rí nìyẹn. Exactly. I believe. Ṣebí gbogbo ẹ̀ náà làwọn èèyàn ti ń rí. Ṣebí bí lèmi àti yín wà. Ẹ má worry, I'm going to let me quickly speak about this one. I want to play a video for you. Do you remember one guy? He has done a lot of video for Wunmi. A lot. I can't count it. But ẹyọ kan péré ni mo gbé wá sórí page mi. And my reason for bringing just that one to my page was because he said in there wípé kò tún ṣe abẹ́rẹ́ náà tó fi pa Mohbad mọ́. Ó sọ wípé mágùn tí wọ́n fi sí Wùmí lára or something like ìyẹn ló jẹ́ kí n gbé yẹn wá tí mo gbé wá sí page mi tí mo ní conspiracy bóyá 1001. But this particular guy, ó dà pé Sẹ̀lẹ̀ Sẹ̀lẹ̀ náà ń pè. I will look for him now. This particular guy has done a lot, a lot of video for Wunmi. Mo bá rí fídíò tí bọ́bọ́ yìí ṣe.
Báwo pé, ah, ṣé pé this guy can speak against Daddy Mohbad, because number one fan Daddy Mohbad ni, and he's always, believe me, I'm not saying he's speaking good things about Wunmi right now, but the fact that he can now be picking on ẹ mọ̀ the same thing tẹ́mi ti sọ láti 1677, the same thing now, àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá ń rí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń pick ẹ̀. Máa play ẹ̀ fún yín, bò kí n tó play yẹn, mo fẹ́ fi fídíò kan hàn yín. Ah, ṣé ẹ̀rí yẹn ni ó wà lórí page mi, Sister Tóyọ̀sí? They said that the guy said from a reliable source pé wọ́n sọ yí pé kí ló ti ń pè ló páyẹ̀, pé Magun ló páyẹ̀. Oríṣiríṣi conspiracy we can't even count. Inshallah, I'm telling you, Alhaji, sometimes people will think that those against Wunmi are the ones that don't want the truth to come out. As in those with Wunmi, as in those that are supporting Wunmi, are the ones that don't want the truth to come out. But let me speak for me. I don't know how, but I'm eager for every truth to come out. I don't want anything hidden. If there is any truth, I don't care who that truth is going to favor or not. I want it to come out. Because for me that I believe that Wunmi has nothing to do with the buying of the husband, why will I be afraid of anything coming out? That is just the simple truth. I believe pé Wunmi ò mọ̀ nǹkan kan. Like I always say, I am not telling you Wunmi is a saint. You can bring evidences for every other thing that you believe that Wunmi has done in this world. You can bring evidence for it. And I will tell you that, yes, this your evidence is genuine. Wunmi actually did this, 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 based on the evidence tó gbé wá. But evidence eléyìí tí mo wà after gangan is the evidence that she kpai the husband. Because you know when you are telling them bring evidence that she kpai the husband, they will tell you they have evidence that says she's promiscuous. They will tell you they have evidence that says she gave the husband this or gave the husband that. No, that's not the evidence we seek at this, not at this time. Not after 12 months. Lẹ́sẹ̀ṣẹ̀ máa gbé àwọn nǹkan tí yóò make sense wá. Níbi tá a bá dé yìí, the evidence that will make sense is the evidence that will say, tó jẹ́ wípé irú àwa gan máa rí, ọwọ́ wa máa jábọ́ ni pé, ah, Wùmí ò ṣe yìí tán. That is the evidence that will make sense. Any other evidence aside that, irú èmi, I'm not bothered. I don't care. Ó mo ṣe sọ fún yín wípé ẹ mọ̀ pé àwọn kan máa ń sọ wípé ẹ wọn ò tí ì rọ́kùnrin kankan tó bọ́ síta sọ wípé òun fẹ́ Wùmí, ẹ kọkùnrin tó bọ́ síta pé òun fẹ́ Wùmí kó bọ́ síta. Èmi, ọkùnrin kan bá bọ́ta lé ní sí pé òun fẹ́ Wùmí, does that also, let's say one man comes out now and say, "Okay, I dated Wunmi. I was even dating Wunmi when the husband was alive." That does not mean Wunmi kpai the husband. That is not evidence that Wunmi kpai the husband. That is evidence that Wunmi was having extramarital affair. I get nǹkan tí mò ń sọ. Because when you are telling them bring evidence pé Wunmi kpai ọkọ ẹ̀, they will now be reminding you of how Wunmi did this and did that. Mo ṣe sọ fún yín wípé let's say three men okay, let's say 10 men came out today and said, we were actually sleeping with Wunmi while ó wà nínú oyún Liam. That's still not enough evidence to say she kpai the husband. I'm telling you, and I have said this severally on my page, that nílùú òyìnbó, in a developed country, they will not say because somebody jẹ́ aṣẹ́wó, somebody is a prostitute, then they will now automatically, if somebody now buy in the vicinity of that prostitute, they will now say, "Oh, because this person is a prostitute, then automatically apààyàn lẹ́ni náà máa jẹ́." It doesn't work like that. It doesn't work like that. So if you find somebody guilty, bó ń ṣe ṣìnà, then something now happened again that made you suspect that person pé ó pààyàn, you will still need evidence to back it up. You need evidence for every single thing you want to say somebody did. But it's only in Naija that the moment they find you guilty of one thing, then you automatically become guilty of every other nǹkan burúkú that is happening in that vicinity. It doesn't work like that. Kí làlàjì sọ? Kò sí evidence, Sister Bọ́sẹ̀, kò sí. Do you know that àwọn èpè tí wọ́n ti ṣẹ́ fún mi nítorí orí ọ̀rọ̀ DNA yìí ni? Because I don't understand why it is difficult for her to make us shut up. Why would she want to make you shut up, Alhaji? Eh? Alhaji, why tí Wùmí ṣe máa fẹ́ kẹ́ shut up? That is disrespect now. You know Wùmí is not, Wùmí ò ń ṣe ọmọ tó máa ń disrespect àgbàlagbà now. From the little I've seen about Wùmí, even gbogbo bẹ́ẹ̀ bá tán ṣe ń bu tó, you won't see her coming out to boo anybody or ṣépè for anybody. Even the last video she did, she was even telling people, ah, Mr. James, good to see you. She was even saying that for everybody to hate you, pé Ọlọ́run dáríjì yín.
So why would Wunmi now say, "Ah, that would be disrespectful now if Wunmi will now be the one to tell you to close your mouth"? Alhaji, it's your choice, àgbàlagbà ni yín. You can choose not to shut up, Alhaji. It's not Wunmi that will tell you to shut up, sir. Wunmi ò kì í ṣọmọ bẹ́ẹ̀. Ah, láíláí, tí Wunmi gan bá bọ́ síta tó ń sọ fún Alhaji pé, "Alhaji, shut up," ah, má bá wí fún yín, má bá wí, má fẹ́ gba sí. How dare you tell Alhaji to shut up? So Alhaji, is your choice. If you don't want to shut up, don't shut up. If you decide to shut up, you shut up. Choice yín ni, Alhaji. Wunmi will not be the one to tell anybody. And I have told you this, Alhaji, severally, and I'm sure you will remember. I've said it to you that this DNA thing that you all seek, Every other person that is eagerly waiting for Wunmi to do this DNA, they will not believe that DNA when it comes out. I am telling you. Ah, Mr. Shegun, good to see you, sir. Ah, Alhaji ti ń sá lọ. Wọ́n máa ti fẹ́ sá lọ náà máa ní Chelsea, Chelsea ń play. Ṣé ní gbogbo àwọn tó ń béèrè fún DNA lọ́wọ́ Wunmi, 100% wọn, tí Wunmi bá ṣe DNA lénìí, if that DNA comes out pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad, they will be so excited and happy. We will not have any tantrums, we will not have anything. You understand? They will just say, "Ah, ọpẹ́ o, kó ta ti ń rò látọjọ́ yìí, at least now we know. Ah, Ọlọ́run ṣeun, Mohbad kan ló bí," and they will be fine. But if that result comes out, ah, it's an insult o, depending on where it's coming from. Olórí Abímbọ́lá, ah, like if Wunmi says to Alhaji to shut up, it's an insult. It is an insult. Alhaji cannot say to the likes of Wunmi to shut up. Insult ló máa jẹ́. So it's going to be the decision of adults whether they want to shut up or they want to keep going. Wunmi, for any adult to think that nǹkan tí Wunmi bá ṣe ló máa decide fáwọn bóyá àwọn fẹ́ dákẹ́ àbáwọn fẹ́ sọ̀rọ̀. Kò lọ́dọ̀ ti tèmi, as speaking for me, it doesn't make sense to me. Because like I said, if Wunmi does that DNA today, the only reason tí gbogbo wọn inú wọn ṣe máa dùn and they will shush, when I say shush, as in shush about the DNA, is going to be that that DNA comes out wípé 00000 ní o, Mohbad kọ́ ló lọ́mọ. Ah, no. But if that result comes back that Liam is 99.999999 ọmọ Mohbad, Jésù, people, because ẹ má jẹ́ parọ́, there are some people that genuinely want Wunmi to do that DNA. You understand? Wípé kò tiẹ̀ ṣe kó put some people to shame so that tó bá ṣe, tó bá ti jẹ́ pé ọmọ Mohbad ni, irú àwọn tó ń bú yẹn, so that they will keep quiet. Àwọn yẹn, they genuinely just want Wunmi to do it so that àwọn tó ń bú will not bú mọ́. But èmi mọ̀ wípé it cannot change anything. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. That DNA coming out today and saying that Liam belongs to Mohbad is going to now open, ṣe mọ̀ pé stage by stage lọ́rọ̀ justice for Mohbad. If they do that DNA today and it comes back that that boy is for Mohbad, we are now going to open another chapter. We are going to open another chapter, and ask me what that chapter will be. It's now going to be justice for Mohbad volume 2. And it's going to be volume 2 in the sense that now they will now be challenging that result. Ṣé mo kọ́ sọ fún yín pé pele ní pele ní justice for Mohbad? Now wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá bẹ̀rẹ̀ another justice. So this justice will be mainly for DNA. It will change a lot of people's perception. Aunty Tóyọ̀sí láyé. Ṣe rí perception àwọn tó ti like Wùmí already and believe pé Mohbad ló lọ́mọ. Irú wọn, irú èmi ń sìn, I will be happy that, oh yes, now it has been confirmed. But I'm telling you that there are some people, there are some adults tó jẹ́ wípé they already said it. We have a lot of adults on this social media that already said that if that result comes out, the likes of VDM, the likes of UK blogger, the likes of obìnrin kan, obìnrin tó ń jẹ́ Adex yẹn, the likes of Comfort, the likes of that one in Egypt, that one in Egypt, the likes of kí lorúkọ ìkan báyìí? Ah, I forgot. Oh, the likes of kí lorúkọ màmá yẹn, màmá ṣé Peace àbí Grace.
Those ones will never believe the results. Láyé. The only thing that will make these people tí mo dárúkọ yìí to believe that result, if it comes back that ọmọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad. But if it comes back wípé ọmọ yẹn is ọmọ Mohbad, there are some people that will never believe. They will now open another chapter of justice, and this justice is going to be for them to now query that result. They will now start another GoFundMe. They will now start another GoFundMe that they want another, you know, probably wọ́n máa ní, "Okay, we want that DNA to go and we want it to go and conduct a new DNA in bóyá Liberia." No, Liberia ò posh. Bóyá wọ́n máa ní pé kó lọ conduct another DNA, bóyá wọ́n máa ní kó lọ ṣe ní USA, kó lọ ṣe ní Canada. They will not take it. They won't take that result. Because for them to accept that result, it's going to be a shame on them. Like I said, not all of them, but a lot. I would say 90% of those people, DNA. They already said they will not believe. Wọ́n ti ṣe rí now lórí page mi. I did one thing one time, I can't remember, but it's slow down. Tí mo ṣe síbẹ̀, good afternoon, Sister Olabisi. Tí mo ṣe síbẹ̀ wípé tí DNA yẹn bá jáde lẹ́yìn, that I did, is it like a pool or something? And I said, if that DNA comes back today and it says that Mohbad is actually the father of Liam, àwọn wo ló máa believe? And I did yes or no. The list of people that said they will not believe, wọ́n pọ̀ ju àwọn tó láwọn máa believe lọ. So ó pẹ̀lú nǹkan tí mi ṣe wà yígà fún ọmọ yẹn láti ṣe. Because already deep down, even if she does it today, put yourself in Wumi's shoes. That's okay. All these people that are saying that ọkọ ẹ̀kọ́ ló lọ́mọ, kó wá ṣe DNA yẹn tán, kó wá bọ́ta. Ó tún wá rí this same set of people coming out and saying, "We no go gree o, we no go gree, fake lọ gbé fún wa." Ṣé wọ́n bọ̀ wá ní máa rò wípé, why did I even bother? Why did I bother? Because believe me, the result of a DNA is not something tí ó yẹ kí gbogbo ayé bá yàn mọ̀ sí, even when you do it. It's something that is supposed to be, it's a family thing, it's an indoor thing. But everybody is screaming for it. They want Wunmi to do it, and everybody want her to put it sí ojú ayé gbangba. So if she now eventually does it, and it proves that, okay, ọkọ ẹ̀ ló lọ́mọ, and you now see this same set of people crying, crying and wailing that, oh, it's a lie o, result ni ò kì í ṣòótọ́ o, irọ́ ni girl yìí ń pa o. Báwo lẹ ṣe rò pé ọmọ yẹn ṣe máa feel? Happy Sunday, Sister Flaky. Sister Bámidélé mi, welcome on board. Kò sí wàhálà, Aláàjì. Máa rántí yín inú àdúrà. Kò sí nǹkan tó kọjá àdúrà. Tó bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ̀yin ẹ ṣáà máa sọ fọ́lọ́run, ẹ máa sọ fọ́lọ́run tẹ́ bá ti jí. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ẹ máa gbàwẹ̀, ẹ máa gbàdúrà. Ẹ bá ti jí láàárọ̀, ẹ máa kàn sọ fọ́, ẹ fi ṣe prayer point yín. Ìwọ Ọlọ́run o, DNA Mohbad yìí, ó ṣe kókó, ṣe pàtàkì sí ayé mi. Allah, please grant it. Ẹ̀yin ẹ máa sọ, Ọlọ́run á dá yín lóhùn. Ọlọ́run á dá yín lóhùn. Ṣe ti gbọ́, Aláàjì? Òun náà ni mò ń sọ. Is Sister Toyosi, even if she does it indoor, it can't serve the purpose that people want. It can't serve the purpose that people want. Because láàrin èmi àti yín sìn, do we know whether she has done it indoor? We don't know. We don't know. Àmọ́ bóyá ó ti ṣe indoor. Her doing it indoor is not what people want. People want her to do it. Olórí Moriyima. People want her to do it and bring it on social media. People want to see it. People want it. Báyẹn mọ̀, bó ṣe pé kéèyàn kan wọ́n tẹ̀ gbọ́dọ̀ fẹnu sọ́gbọ̀n, àwọn èèyàn fẹ́ kán fẹnu sọ fáwọn. They want that result on social media. They want it pasted on. Can imagine if that result come out today. Kò sí ìlú tí ò ní dé. India, there will be Indian version. There will be a Chinese version. Gbogbo wọn, ẹ mọ gbogbo ìlú tó ti ń dúró de DNA Liam ni. Ah, ẹ mọ gbogbo ìlú tó ti ń dúró de ni. Ìbọn làlájì sọ yẹn. Aláàjì sìn, orí ìdúró náà wà látọjọ́ ìtàn tí ń dúró. Tí wọ́n ti ń dúró, tó ti ń gbàwẹ̀ àtàdúrà. Do you know how many people is waiting for this DNA? I think their life depends on it. So if Wunmi does it indoor, it will not matter. Aha, òun náà ni Sister Toyosi. That is for me and you. Sister Toyosi, èmi àti yín sìn, like, I'm not bothered. Ọlọ́run, mi wà bothered. I don't care. What gives me joy is the fact that Mohbad had a son that he called his own. Even if he called that boy my son for 5 months kó tó lọ. It's a joy for me. Do you know how many àwọn ọmọ kéékèèké tó máa ń ṣaláìsí nílùú yìí, and you will see their parents begging, asking ní pé ṣé kò sẹ́ni tó lóyún fọ́mọ àwọn ni? Ah, ọmọ kan ti parí nílùú yìí rí ní UK some ṣé I will remember, ṣé two thousand and bóyá bí 2009 kọ́ ni nílùú yìí gbà yẹn. Àwọn ọmọ tó máa lọ ń ṣe, ọmọ tó máa lọ ń wọ ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn ni. Ó lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, wọ́n wá yìnbọn fún un, ó wá pa ọmọ ẹyọ kan, ọmọkùnrin tí parent ẹ̀ bí nìyẹn. Àwọn parent ẹ̀ dẹ̀ ti dàgbà. They were eagerly hoping and praying. They even said téèyàn kan bá gbọ́mọ wá, àwọn ò ní ṣe DNA. Ṣe tún gbọ́ yẹn? Wọ́n náà àwọn ò fẹ́, àwọn ò ṣe DNA. Téèyàn kan bá gbọ́mọ wá sí bá sọ pé ọmọ àwọn ni, wọ́n náà wọ́n máa gbà. That's, you understand? So for somebody not to now appreciate, ipò ọmọ òun lọ, ó fi ọmọ sílẹ̀. Òun mo ṣe sọ wípé lọ́dọ̀ ti tèmi, ìyẹn ti tó mi. I'm okay with that. That's why I'm not keen. It doesn't bother me whether they do DNA or they don't do. I don't care. The fact that Mohbad recognized this boy as his son, he recognized him as his son. Ẹ rí fídíò kan báyìí lọ́jọ́ tí wọ́n fẹ́ jáde, tí wọ́n ti gbé Liam sínú mọ́tò, and Mohbad was already, ó ti múra láti lọ sí ìmọ̀bí tó ń lọ. Apparently they said it was the day they went for the concert, but because I don't know, so I don't want to speculate. But that video, ó ti gbé ọmọ yẹn sínú mọ́tò, ó ń bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Mi wàá mọ̀, ó dà pé Liam. Hey baby, hey baby. Yeah, go, go. I'm coming. Go to daddy. Bye. Bye bye. No, don't show your face. Go. I'll see you later. Hmm? Yeah, give me five. Apẹ̀kẹ́. Apẹ̀kẹ́. Ẹ má bínú, ẹ̀yin tèmi. Ṣèbí wọ́n dẹ̀ lọ Google Mr. Abbey. They should go online. Come and take her. Come and take her. They can go online now and just Google. What happened? Why are you angry? You look like a you're hungry. Bá mi tán fan yẹn. You see highest. I'm hot. Where's your dad? Hold on, ló ti ń bọ̀, ó ti ń bọ̀. Ah, kò bọ̀, kò bọ̀. Exactly, olórí. Ọkọ mi jẹ́ ọ̀dẹ̀ bá ń gbọ́mọ ẹ̀.
I'm not gonna let you. No.
Daddy's calling you.
I'm not gonna let you.
Ẹ má bínú, ẹ̀yin tèmi. Ah, what are you trying to do? Oh, okay. Nǹkan tí mò ń sọ nìyẹn, olórí. Shut the door, please. Nǹkan tí mò ń sọ nìyẹn. The fact that he has that joy. He has a son he called his own. Ọmọ tó ṣe kó mú ẹ̀, ó ṣe ayé gbọ́ ọ̀run mọ̀ níwọ̀nba tó lè ṣe. Ọmọ tó ń celebrate lóṣooṣù. Ṣé mọ̀ pé ẹ̀hún kìíní tíyàwó ẹ̀ máa ń pè yẹn, orúkọ tí Wùmí máa ń pe ọkọ ẹ̀ yẹn, nígbà tí Wùmí máa ń pe ọkọ ẹ̀ yẹn, ṣé mọ̀ pé nǹkan tí Mohbad ń pe ọmọ ẹ̀ náà nìyẹn nínú fídíò tí mo sọ pé mo rí yẹn? Ọmọ yẹn ti wà nínú mọ́tò, wọ́n fẹ́ jáde. He was vibing with his friend. Ọmọ yẹn wá make sound, ó wá ṣe "my nigga, my nigga" sọmọ yẹn. Ah, ọmọ yẹn wá lọ tán. Ọmọ tí Mohbad pọ́n là, ọmọ tó ń pọ́n lá, tó cherish, ó wá lọ tán. Ẹ̀yin àgbàlagbà kan, ẹ wá kóra yín bírí kó tó síbì kan, ẹ wá ní kò ṣọmọ ẹ̀, ẹ ní kò ṣọmọ ẹ̀. And ibi tí kìíní so bá dìde fún wọn is that they are hoping and praying seriously that that thing will come back and it will say pé kò kì í ṣọmọ Mohbad. That is what they wanted. They needed it for their, in short, wọ́n nídìí ẹ̀ tó jẹ́ pé àwọn tí mo sọ yìí, wọ́n nídìí ẹ̀ ju daddy Mohbad lọ, wọ́n nídìí ẹ̀ ju everybody tó súnmọ́ Mohbad lọ, ibi tí wọ́n tó ká wọn lára dé.
Aha, wọ́n sọ bẹ́ẹ̀, Mr. Abbey, they said it was the last day. But because a friend was now telling me that how can I tell that it's just a video, that anybody can see anything? So I said, "Okay, if you say so." Yeah, that was the Sunday before he died. Ẹ wo bó ṣe nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ah, ó ní another video now. Téèyàn kan tó ti ń báwọn ọ̀rẹ́ kan tó sọ wípé light ni. Ó ní light ni kọ́ máa pọ̀ mọ́ òun. Ẹ wo bí ọmọ yìí bó ṣe nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tó. Ó kù olódodo, good to see you. Ó kù ọjọ́ 3 tó máa páyé. Ṣèbí ó kù ọjọ́ 3 tó máa páyé ló gbọ́mọ yẹn tó gbé sí bàbá ẹ̀ lọ́wọ́. Ṣèbí Daddy Mohbad fúnra ara wọn náà wá sọ, èmi àti ti ní àkókò sí ń bẹ̀. À lọ sọ́yọ̀. Daddy Mohbad ní, "I have been visiting my son. I have been visiting him. He doesn't need to even carry the boy and put on my lap, because when I get there, I will play with him as I deem fit. He doesn't need to carry the boy and give to me." But on that particular day, I got there. Yes, ẹ ṣe ti di pé ròdà. Mo rí fídíò yẹn now that he said they should be calling him Light. Ó ní Light ni, ó ní Light lórúkọ ẹ̀. In short, ọ̀rẹ́ yẹn wá ń joke wípé, à ṣé káwọn máa pè ní Liam mọ́ ni? Ó ní òun ní orúkọ òun ṣe Liam pẹ̀, but Light lòun fẹ́ kọ́ máa bá òun pè. Ọmọ yẹn, ọmọ tí bàbá ẹ fẹ́ kọ́ máa pè ní Light. Ẹ wá fẹ́ mú Light yẹn, ẹ fẹ́ sọ sómi. Ìgbà tí bàbá ẹ lọ tán, Ọlọ́run ò ní gbà fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ wípé light ìmọ́lẹ̀, ẹ fẹ́ sọ dòkùnkùn, Ọlọ́run ò ní gbà fún gbogbo yín. Ẹ ó pa yín ní Tuesday, Saturday, ìyá àti bàbá ẹ̀ wà ní ilé, ó gbé ọmọ yẹn, ó ń gbé ọmọ yẹn fún bàbá ẹ̀. Ó ṣe kó tún wá gbé fún wọn nìkan o. Daddy Mohbad ló sọ wípé, "Daddy mi, ẹ gba ọmọ yín." I can never forget that word. "Daddy mi, ẹ gba ọmọ yín." Ó ṣe yẹn nìkan o. Ìgbà tó tún wá ṣe "Daddy mi, ẹ gba ọmọ yín" tán, tó gbọ́mọ yẹn fún wọn, kí ló tún wá ní Mohbad ṣe? Wá lọ mú fọ́tò, mú phone. He needed to keep the record of that day. Torí ẹ̀ nígbà míì, when Yorùbá will say something, ẹ máa wà ókè aláàjì. Òun ni mo ṣe máa ń sọ gbà mí, when Yorùbá will say wípé ẹ̀ táwọn èèyàn bá fẹ́ lọ, wọ́n máa ń mọ̀. Ẹ mọ̀ mí fi taratara, ó máa ń ṣe wípé pé bóyá something will just happen, it's coincidence làwọn èèyàn ṣe rò bẹ́ẹ̀. But with Mohbad one, every day when I remember Daddy Mohbad saying, ó gbé ọmọ yẹn fáwọn pé, "Daddy mi, ẹ gbà," òun ṣe sọ wípé tí bá jẹ́ pé mi ni Daddy Mohbad, whatever anybody says, that Saturday yẹn will never erase in my mind. And that Saturday will never let me be among those that will be asking DNA for that boy. The fact that that boy gave that boy to you, your son gave his son to you. He did not say, "Daddy mi, take your grandson," o. He did not, Daddy Mohbad sọ wípé Mohbad sọ fáwọn wípé, "Daddy mi, ẹ gba ọmọ ọmọ yín o." Wọ́n ní ó gbọ́mọ yẹn fáwọn, ó sọ wípé, "Daddy mi, ẹ gba ọmọ yín. Ẹ gba ọmọ yín. This is your son." Ah, ah. Ẹ wá ń béèrè DNA for what? For what? Ọmọ tí Mohbad ń pọ́n là. Bẹ́ẹ̀ ni, wọ́n wá nígbà táwọn ń lọ kó sọ fáwọn wípé, "Daddy mi," báwo tiẹ̀ ló ṣe sọ? "Ẹ má jẹ́ kó orúkọ bàjẹ́." Bó ṣe sọ nìyẹn. Nígbà táwọn lọ́wọ́ ló tún fa ọwọ́ àwọn. Ó sọ pé, "Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó orúkọ bàjẹ́ o." Bọ̀tọ́ bá máa yí sìn, ọjọ́ tí mo ṣe short video tí mo sọ̀rọ̀ pa kínní yẹn, wọ́n ní ẹ ṣèbí orúkọ tí Mohbad ò fẹ́ kó bàjẹ́, ṣèbí torí ẹ̀ náà ló ṣe páì, ṣèbí torí kò fẹ́ kórúkọ bàjẹ́ náà ló ṣe páì. Bí tó yí sí nìyẹn. Àmọ́ like I always say when it comes to justice for Mohbad, gbogbo nǹkan tó ṣókùnkùn lójú mi àtọjú kedere báyìí, kedere báyìí, kedere, gbogbo ẹ̀ lójú Ọlọ́run. And I've realized with justice for Mohbad that God will do everything and when He wants to do it. Not when people are screaming and when you least expect. Because the group of people that one of their eyes is open now, ẹyọ kan ṣì close, but at least ẹyọ kan ti open. The group of people that are speaking now, I will play that guy for you, that Sele guy. Mo gbọ́, mo wò pé, ah, ṣé bọ̀bọ́ yìí ló ń sọ̀rọ̀ yìí? Ah, kò gbọ́dọ̀ jó òun ló sọ̀rọ̀, màá play ẹ̀ fún yín. Máa ṣe o. Ṣebí recently, did you not see the video? Kí lorúkọ man yẹn? What's that man's name? Man tó máa ń wọ white yẹn.
Something white. Ṣe bóun náà ló wá sọ wípé even mommy Mohbad's dream that Mohbad gave Liam just like he did with the dad alive nígbà tó wà láyé, tó gbọ́mọ yẹn fún bàbá ẹ̀ nílé ayé kó tó kú. Wọ́n ní mummy Mohbad náà lálàá, kó tó wá gbọ́mọ yẹn náà fún mummy Mohbad. That is, for me, that is telling you something. That is Mohbad trying to tell you people pé ẹgbẹ́ nu yín sọ̀rọ̀, ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀. Mohbad knows this boy is his. He wanted this boy so much. He loved this boy. King White, God bless you, Sister Bimbo. He loved this boy. He wanted him. Daddy Mohbad gan sọ pé kò fi ọmọ yẹn ṣeré nígbà tó wà láyé náà. But ibi tí Daddy Mohbad náà ti ń sọ pé kò fọmọ yẹn ṣeré náà tún nìyẹn, bóyá nǹkan tí ọ̀tún pọ̀ tí Wùmí lò fún òun náà ni bóyá ó tún ti change orí ẹ̀ náà ló jẹ́ kí Mohbad máa love ọmọ yẹn. For whatever reason you think it is, the truth still remains that Mohbad recognized this ọmọ as his ọmọ, and that is enough for me. That is enough for me. A lot of grandparents will buy to have somebody come and say, "Egba, this boy or is for your son." A lot of grandparents don't worry ẹ̀. Ah, ẹ máa tún padà sọ̀rọ̀ Mohbad. Ọ̀tọ̀ nìkan tí mo tún fẹ́ sọ́nsẹ̀ máa jẹ́ n padà sọ̀rọ̀ Mohbad, but there is one thing, there is one that I want to quickly speak about, because like I said, I've been busy, even short video gan mi ráyè ṣe, but ó ní mo ti rí. Eléyìí ni mo fẹ́ fi hàn. Ṣé ẹ̀ ń gbọ́ ẹ̀yin tèmi?
As everybody has said, not be begging. As we all know, there is black and white. There is life, there is death. She has her own side. I have my own side. Well, nobody knows how more than me. That what I'm carrying on what is. Well, I'm a realist. I don't lie. I don't have to lie. Okay? You know what I'm saying is that, well, that's true. I will say much. It's lovely, as I said. It's lovely. But that's life. That's love. That's love.
Kí leléyìí báyìí?
Sis Badmus, mi máa understand nǹkan tẹ́ ń kọ yẹn ni wọn ò tí ì ṣàrán mi. He has said at that podium is a lie. No, but because he chose the wrong time to say it. Why? On a day that your wife is happy, on a day that she's jubilating, on the day that she's celebrating, you will now choose that day láti máa wá sọ fáwọn èèyàn wípé gbogbo nǹkan tẹ́ ń pè é o, èmi ni mo mọ̀ o, èmi ni mo gbé gbogbo ẹrù sórí. Tani ò gbẹ́rù sórí? Who no put load for head? Ìwọ ọkùnrin tó rí obìnrin tó ló fẹ́fẹ́, tẹ̀bí kìíní, tẹ̀bí kejì, tẹ̀bí kẹta, ó mọ̀ pé ẹrù ni, ẹrù ni, ẹrù ni. Kọ́lọ́n kó bá wa gbé, kò sẹ́ni tí ò lẹ́rù tó ń rù. You are now coming and be disgracing your, you think you are disgracing your wife? You are disgracing yourself. I don't know him, but mo kàn tí ẹ ṣe wo fídíò yẹn, I just lost respect for him. Yes, àwọn ọmọ yẹn gan, they put the video sáwọn ọmọ yẹn, you can see the kids. They ẹ mọ bí kéèyàn máa rẹ́rìn akọ. The children were just looking down and just ọkọ̀ rẹ́rìn akọ ni. It's annoying. Exactly, Sister Bose. Exactly, because tó bá jẹ́ mi ìyàwó yẹn, gbogbo nǹkan tó ń ṣe lẹ́yìn tọkọ yẹn sọ̀rọ̀ yẹn, nǹkan tọkọ yẹn, ibẹ̀ lọ́kọ̀ èèyàn máa wà. Even let's even say they now go inside, kọ́ wọlé lọ́la, kó bẹ̀ ìyàwó ẹ̀, kó fà ìyàwó ẹ̀ mọ́ra, kó parí ẹ̀, kó bẹ̀ pé àmì ìdẹ̀wà mọ̀ ọ́, má bínú. It can't change that 2 minutes or 1 minute tó fi sọ gbogbo nǹkan tó sọ yẹn. Ẹ lè imagine Ẹ lè imagine àwọn tó wá wá sí party, wọ́n ṣe ẹni tó ń sọ̀rọ̀ lọ, ó tún ti fẹ́ máa sọ nǹkan kan. Àwọn yẹn náà wá pariwo pé "Happy birthday" to make him keep quiet. Àwọn yẹn náà wá pariwo "Happy birthday" just to make him stop. That's nonsense now. Àgbàlagbà láì ṣọmọdé, àgbàlagbà láì ọmọ èèyàn, ọmọ tí ò ń ṣàgbàlagbà gan, kọ́mọ ẹ̀gbọ́n máa ṣe 10 years birthday, kó wá gba microphone as a parent, kó wá máa sọ pé, "My son, he doesn't listen to me, he's a very naughty boy. When I speak to him, he doesn't listen." That child is not gonna be happy, even a child. Èmi gan tí kò ń ṣe mi àti ìgbà wo ni mo ti wò ṣáàtà lọ ni. It's been on my head, is just there like, ah ah, ṣé irú àwọn ọkùnrin ibi tọkọ mi kan ló mú kàn rò pé, ah, ṣé irú àwọn ọkùnrin báyìí ṣì wà láyé ṣá? Bẹ́ẹ̀ ni, etí tó gbà lọ ò lè gbá bọ̀ láéláé. Àbí because he said it, and of course you don't expect that woman to now say bó ṣe lóun gbẹ́rù yẹn. Ṣé obìnrin yẹn máa sọ pé àyírọ́ ni o, ẹ kì í gbẹ́rù o?
Sister Dupsy.
Mi ò lè sọ bẹ́ẹ̀.
Sister Dupsy.
Ní àpò wà níbi iṣẹ́.
Kí lẹ wí?
Ẹ káàárọ̀ mà. Tẹ bá rí ẹni tó wá ń ta, ẹ jẹ́ ká mọ̀, èmi náà ń wò wọ́n.
Ẹ káàárọ̀ o. Mo ti fẹ́ délé. Bá délé sí.
Ok, no problem. Yes ma.
Because ó dàbí pé nǹkan tí Sisi Dúpẹ́ ń sọ yìí, ó ti kúrò ní Justice for Mohbad.
Ẹ ló jẹ́ kí n mò ń fọwọ́, even mò ń fọwọ́ even mò ń forward ẹ̀ gan.
As parents, don't say things to somebody that will make them feel
Ẹ ok. Yàtọ̀ bá dẹ̀ máa wo ọ̀dọ̀ Naija Star.
Or that them to think pé àwọn ò dáa.
bá rí nǹkan níbẹ̀.
Even sí ọmọdé gan, máa ń watch nǹkan tí n bá fẹ́ sọ sí even ọmọdé, I mind.
Good morning, everybody.
Mi mọ̀ bóyá ká play ṣẹlẹ̀ àná yẹn.
Kílẹ̀ pé máa.
Ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ tó ṣe lánàá yẹn.
Yeah, a lè listen to.
Kò ń ṣe pé nǹkan tó wáyé pé mọ̀ pé ṣẹlẹ̀.
Wọ́n lè jẹ́ pé Naija Style náà tá a bá rí àwọn kọ̀ọ̀kan tá a lè play ń bẹ̀.
Ẹbẹ̀ ni mo wà ń sìn.
Ok ma. Mommy Favor, good morning, ma. It's been a long time. Where was okay. Era ma. Good morning, ma.
Àwọn nǹkan tó blog sọ́jọ́ ẹ̀yìn. Ó dà ipa àti gbọ́ Yọ̀mí, ó kọ́ ti Yọ̀mí díẹ̀ síbẹ̀, ó dà kún ti play lánàá. Àwọn tó ń fún Kàrímọ́ ní kí náà ń pè nìyí. Ó máa kọ́ ti Kàrímọ́ in back back in back to back ni. Alẹ́ nìyẹn, òkè lórí burúkú eré ìsìlẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ká play nǹkan tá a ní lọ́wọ́ fún ara wa. Ṣé kò ń ṣiṣẹ́? Ok, mo ń bọ̀. Jẹ́ kí n kú òun rẹ̀. Ṣé mo ṣí sí lánàá? Ok, kí ni leléyìí? Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ àti gbọ́ jòsí àbí?
Yeah, I want to play lálẹ́ àná.
Lọ mú fóònù kejì kí n má.
Okay, ma. Miss Booms, good morning. Good morning, everybody.
Morning, Cindy.
Morning, ma. Good morning, ma.
Mo fi store sẹ̀lẹ̀ mi lánàá. Is it this one? Sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀, ṣé this one? Ní ká yẹlé o. No. Aries lélẹ̀. Okay, sẹ̀lẹ̀ lélẹ̀.
Happiness.
Ma,
Happiness.
Mo ń gbọ́ yín.
Happiness. Okay, ó dà pé àwọn èèyàn fẹ́ kẹ́ play Jòsí yẹn.
Mo wà pẹ̀lú yín.
Àwọn míì sọ pé àwọn ò listen sí ìgbà tó náà máa tún play bí àwọn ò sí bí báyìí. Bóyá ká kúkú listen sí i. Yeah, ẹ play Jòsí. Ẹ ṣé mà.
Okay, you see. Wọ́n máa forward ẹ̀ torí èmi ti bẹ̀rẹ̀ àgbà tó ti ń kọrin yẹn, mo ti bẹ̀rẹ̀. Orin òfò tó wáyé wá kọ náà nìyẹn. Ìwọ nìkan ló tọ́mọ tiẹ̀ nínú ìyà.
Tirẹ̀ ìjọba náà, ikú olùgbàlà wa kò lè lọ lásán lórí àyànfẹ́. Bẹ́ẹ̀ náà ni ikú Mohbad ò lè lọ lásán torí bí àyànfẹ́ Ọlọ́run ni.
Níbo ni bàbá yìí ti bẹ̀rẹ̀ gan o?
Inú ìṣeré ìyàyàjọ, ìrírí ìyàgbé, inú ìṣẹ́, inú ìyà, inú òtútù ìbámuṣu. Èmi máa wá wá lọ́dún ó Ọlọ́run, mo ní mo wá, mo wá, mo wá, mo wá, mo wá, mo wá jẹ́ ìfún ọ. Ṣé ẹbí mi náà ni?
Àtọ̀dọ̀ ẹ̀ náà.
Èmi màá ní sájẹ́ǹtì tó mórí délé, èmi màá ní sájẹ́ǹtì tó mórí. Sájẹ́ǹtì tó mórí délé náà rèé o, ará mi. Ẹ má sàn ẹgbẹgbẹ̀rún kọ́ ọ̀rẹ́ tó owó wọ̀. Ará mi, mo ní ọ̀kadà tí ń ṣiṣẹ́, ìmọ̀ ìṣẹ́gbẹ́ Mercedes tó mórí ìlú.
Ó ṣàfẹ́ káwọn èèyàn máa pè lólórin ṣá. Kò sí wàhálà.
Ó ṣàfẹ́ kọrin tipátipá ṣáà ni.
Ó ṣàfẹ́ kọrin.
Lògo ọmọ ẹ̀.
Ẹjẹ́ ayé ló mọ̀ tó bá lò tó bá tó bá lò ń kọ́ ẹ̀.
Orí tó
Àwọn tó tiẹ̀ lò kí ló máa mú lọ ń bẹ̀ òpònú tí ò ní làákàyè kankan.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Kí n tó bẹ̀rẹ̀ sí í sọ
Ní ló ṣe lórí burúkú aládàáwò.
Àkọ́kọ́ jẹ́ ká lọ sínú ìwé mímọ́. Torí mo fẹ́ kí gbogbo ènìyàn kí tí wọ́n bá dì sí ohun tó ń lọ. Ló jẹ́ kí n wálé yìí ẹni pé ó ti bí ọjọ́ mẹ́ta tí ẹ fi rí mi báyìí. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé. Nínú ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn pé Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé wá wà ní jújù. Ìbéèrè mi wípé Ọlọ́run ló dá ọ̀run àti ayé. Báwo ni ayé ṣe wà ní jújù? Ṣùgbọ́n Ọlọ́run ló dá. Àwọn akọ wípé ó wà ní jújù. Tó bá lè rí bẹ́ẹ̀, Ṣe o kì í ṣe ènìyàn. So lórí justice yìí, mo fẹ́ kí gbogbo wa ká mú focus, ká dẹ̀ mọ̀ wípé a máa dé ibi tí a fẹ́ dé. A lè máa gba justice yẹn. Ọ̀rọ̀ yìí dá mi lójú. Mo mọ̀ Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ yóò yanjú ẹ̀. So àwọn tó gbé mi lónìí yẹn, tí a bá wọn tó ṣẹlẹ̀ ní coroner tó ṣẹlẹ̀ tó tí a ṣe gbẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ò jẹ́ kí tí yín ó di sí àwọn tí mo gbọ́ níbẹ̀ yẹn. Àkọ́kọ́, ẹ jẹ́ ká lọ tààrà sí ẹni tí ó wà nọ́ọ̀sì pé a lè sọ pé kan báyìí ló pa Mohbad. Nígbà tó ń give statement yẹn, nínú sọ̀rọ̀ ìtakùrọ̀pọ̀ sọ pẹ̀lú Sanshitu, mo rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n yẹ kí wọ́n ṣe tí wọ́n ò tí ì ṣe. Tó bá sọ pé wọ́n ṣe ń wá ikú tó pa Mohbad, ìyẹn ó ṣe é gbọ́ létí bẹ́ẹ̀ sí pé a ò mọ ohun tó àwọn tó yẹ kẹ́ ẹ ṣe nǹkan àwọn ìkà fún wọn lóríṣiríṣi. Ó di pé mi ò mọ̀. I wasn't told. Where is the stamp of ìjẹ́jẹ́ tí lọ ṣe test? I don't know. At least stamp iléeṣẹ́ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀.
You see, Lagos State Government ló ń bá sọ̀rọ̀ báyìí. Àánú ẹ̀ ṣe mí.
Tí a gbọ́ ní result yẹn, kò ṣe ara ẹ̀. Kò ṣe ara ẹ̀ rárá. Torí ìbéèrè Sanchitu sí ẹni yẹn, ó fẹ́ a lot of things. Àìmọye ẹni tí ẹ kọ́ fi ọwọ́ kàn tí wọ́n fọwọ́ kàn án. Àìmọye ẹni tí wọ́n sọ̀rọ̀ nípa score oní ẹ̀kọ́ níṣẹ́ iṣẹ́ níbẹ̀, oní náà, oní wọn ṣiṣẹ́ níbẹ̀. Ok, níbi tí wọ́n gbé lọ́ngbà tó kú, ǹjẹ́ ẹbí ṣe investigation níbẹ̀? Oní no. Ok, ta ló lọ present gbogbo test ẹ ṣe? Ta ló gbé lọ sí out of the country ní MMS tí wọ́n ní wọ́n ti ṣe? Ó ní, "I wasn't the one." Okay, who is the one? Ó ní òun gbé fún ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ló máa gbé lọ. Okay, ìgbà tó ọ̀gá ọlọ́pàá gbé lọ, are you assured of ibi tí wọ́n gbé lọ? Ó ní no. Wọ́n kàn sọ pé ẹgbẹ́ náà gbé lọ, wọ́n tún gbé dé no stamp, and you accept that. Ẹ̀dẹ̀ bọ́ síta, ẹ̀dẹ̀ wá sọ pé ẹ̀ka èsì tí ó pẹ́ tí ẹ̀ mọ́ tó pa Mohbad, stamp kò sí bẹ́ẹ̀. So gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹ jọ̀ọ́, kò sí òtítọ́ kan bẹ́ẹ̀. Ẹ ká gbà pé a ṣì ń retí èsì ohun tó pa Mohbad, tí mo dẹ̀ mọ̀ pé a máa mọ̀ ọ́, torí iṣu àtẹnumọ́ wọ́n ní yẹn kì í jóná. Now, ẹ jẹ́ ká wo coroner yẹn bó ṣe ń lọ. Thank God, gbogbo interest public, gbogbo ẹ̀ ló wà welcome. Mo ti sọ earlier pé gbogbo lọ́ọ̀yà mo lè máa ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí àwọn kankan. Ṣé kìí ṣe ìfàsẹ́yìn ní ọ̀rọ̀ yìí dé dúró báyìí? At least lọ́ọ̀yà public tó wá, ó ń wá síbẹ̀, ó ń béèrè question, àwọn jọ sọ interest wọn. Èmi ò rí bóyá wọ́n ju tèmi lọ, tí mo dẹ̀ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan, no going back, a máa mọ ikú tó pa Mohbad. Now, nígbà tí wọ́n bá sọ pé wọ́n ní interest, kò sóhun tó burú bẹ́ẹ̀. Ṣèbí òtítọ́, òtítọ́ ní gbórílẹ̀-èdè lékè. Òtítọ́ lórúkọ méjì. Tẹ́ bá sọ pé nǹkan òtítọ́ ni, òtítọ́ ẹ̀ náà lọ́wọ́ padà bá bẹ̀. So ó wáyà mí lẹ́nu pé ó dàbí ohun tí mò ń rí pé a tún fọwọ́ aago sẹ́yìn. Ibi tí ó yẹ ká tètè kúrò. Ìránṣẹ́ yẹn máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Lẹ́yìn wọ́n bá pé at least àtẹ̀ tí débi tá à ń lọ. So ẹ jọ̀wọ́, ìwòye mi jẹ́ mọ̀, I'm not much educated, but ìwòye mi nínú tí mo rí, ó dàbí wípé ó fẹ́ fa ọwọ́ ìdájọ́ yẹn sẹ́yìn. Gẹ́gẹ́ bí olóyè, kájọ fi òye wò. So bí ìrìnàjò yẹn ṣe rí yẹn, so a gbọ́dọ̀ mọ̀ wípé ohun tí a fẹ́ ṣe kó lè dá ní. Ẹlòmíràn sọ pé àwọn negative wọn ò ṣiṣẹ́. Ṣé gbogbo ohun tí a bá ti ń ṣe ní abẹ́lẹ̀ ní ká gbé síta? Ẹni tó bá gbọ́n tó sọ pé ẹnìkan ò gbọ́n, ẹ sọ pé irú ẹ̀ bàbá ọ̀bọ ni. Ò gbọ́n, sọ pé ẹnìkan ò gbọ́n.
Àbí káwé wọ́n wá dàbí àlá. So bí ara mi ṣe ń rí láti rí justice yẹn, ẹnìkan wá tó sọ pé òun nífẹ̀ẹ́ ọmọ yẹn ju èmi lọ. Ha! Lóhun tí mo fi àárọ̀ ayé mi ṣe, lóhun tí mo fi ọjọ́ ayé mi ṣe. Oríṣiríṣi ọkùnrin ló wà o, ṣùgbọ́n mo máa ń kọrin kan nínú ìjọ Ọlọ́run pé ọkùnrin gidi lémi, ọkùnrin gidi lémi, èmi tọ́jú àyà o.
Olórí ibú, olórí ibú, olè.
So àwọn kùdìẹ̀kudiẹ tó yọjú yìí, ó jẹ́ kí n mọ̀ wípé gẹ́gẹ́ bí ọkùnrin náà, a gbọ́dọ̀ dúró ṣe ojúṣe ẹ, má fi ojúṣe ẹ fún ẹlòmíì ṣe. Báwo lọ̀rọ̀ bá ṣe lè ìbá ṣe rí lẹ́nu mi ní ọjọ́ ìní? Bí àwọn tó ń pa ìtàn oníburúkú yìí káwọn sọ pé ẹ ṣèlú bàbá
Ó tọ́jú aya ìyàwó, àwọn ìyàwó kúrò nílé ẹ̀ ló wà ní number four wife.
Ó pàdé ìránṣẹ́ ìjọ lẹ́yìn sá.
Olófo.
Ó jẹ́ ẹni tí ó máa ń gbéṣẹ́ kápẹ́ńtà fún mi.
Ìtọ́jú yẹn ti pọ̀ jù ni, ìtọ́jú yẹn ti pọ̀ jù.
Mo ní ọ̀pọ̀ ìdílé níbi tí mo ti
Bàbá rẹ̀ ní báyìí.
Ọmọ aláṣẹ ìlú wa, ọmọ aláṣẹ ìlú tí mo kọ́lé sí. Ó ní báwo lọ̀rọ̀ ọmọ yìí, òbí tún gbọ́ lójú mi ni. Ṣùgbọ́n èmi àtọmọ yẹn ló máa ń rí papọ̀ tó máa ń gbéṣẹ́ fún. So òun lẹ́nu tó wá sọ pé àwọn ní interest, we public, we have interest. You have interest. Your interest is not more than mine. And interest. Ẹ pàwọ́pọ̀ pẹ̀lú mi láti gbé wò ibi tí à ń lọ rèé. And interest ẹlòmíì àwọn pé one, two, three, four ó yẹ ká ti wọ́ọ̀kì báyìí. Ṣèbí Nàìjíríà náà lájọ wà. Àbẹ́yẹ̀ òsì láyé nígbà tí mo petition báyìí lórí environment. Ṣèbí Nàìjíríà lájọ wà.
Olòṣì, ìwọ kọ́ ló petition, wọ́n tún fún ẹ lówó ni kò lè bá lọ síbẹ̀ fún petition yẹn. Olúwaṣọlẹ́dàyọ̀ ps, olówó gbó, olówó burúkú, olòṣì, òun ló ṣe petition. Wọ́n tún bẹ́ẹ̀ wọ́n bribe ẹ kò lè lọ ní èyí olówó dédé.
Ẹ ká bí ra wa léèrè. Bàbá yìí kú fọ́ra.
Ẹ tí wọn parọ́ fún àwọn dìdìrìn tó ń tẹ̀lé.
Kí wọ́n sọ ọmọ náà
Wọ́n máa parọ́ fún wọn.
Ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe.
Gbogbo àwọn tó ń support ọkùnrin yìí bá láàárọ̀.
Ọ̀rọ̀ yìí dàbí òwe o, òwe lọ̀rọ̀ Jésù.
Because eléyìí ẹranko better ẹ̀, ẹranko better jù.
Fún gbogbo nígbàgbọ́ ayé. Ẹnikẹ́ni tó bá fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kó padà sínú ìwé òwe.
Ó ní Ó tún ní God tó tẹ̀ tún jáde, ó tún sọ̀rọ̀.
Jòsí sọ.
Ọba lọ́ba ó dàbí òwe o.
Ó ń sọ lẹ́nu ẹ̀ pé wọn ò fi stamp sí NMS tó ní wọ́n gbé lọ yẹn, wọn ò fi stamp sí.
Àwọn yẹn náà jẹ̀bi náà bá ti sọ ọmọ ẹ̀ fún kó gbà kó lọ wá nǹkan tó máa ṣe sí i.
Lọ́mọ tó ti sin fún ara ẹ̀ tẹ́lẹ̀. Ọmọ tó ti sin fún ara ẹ̀.
Lára ẹ̀.
Please, let's power tap o.
Tí Lagos State náà bá lè
Let's power tap, please. Thank you.
náà bá lè ṣe fún àwọn ọlọ́mọ.
Oníkálukú ń yẹ ilé ara ẹ̀. Tí bàbá weakness ìjọ yẹn kọ. So àti ẹ̀mí gbọ́n kankan. So ọ̀rọ̀ Mohbad dàbí òwe. Ọ̀rọ̀ Emmanuel ọmọ alọ́ba ó dàbí òwe, òwe dẹ̀ lọ́rọ̀ Jésù. So ẹni tó bá dé tí tó bá lè fẹ́ kọ́gbọ́n kó kọ́gbọ́n ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ dàbí òwe. Bàbá òṣì, wọ́n tọ́ pé ẹ̀ tó ń bẹ sọ̀rọ̀ ọmọ ẹ̀ tó ní ṣèbí Jésù kú. Ìgbà tí Jésù kú, ṣé Joseph tẹ̀lé lọ ni? Ṣèbí nǹkan tó sọ nìyẹn. Ló ṣì ó ń fọmọ ẹ̀ cash out, ó ní kúre.
Nínú máa ń gbé lọ. Ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kí wọ́n kankan kó o fi mú kankan. O gbọ́dọ̀ ní kankan dì mú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Mo fi bá wa sọ pé nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, ní àtètèkọ́ṣe ó dá ayé àti ọ̀run. Ó wá ní àwọn nǹkan kankan tó bá lè ṣẹlẹ̀ sí Ọlọ́run. Torí kúkúrú kan nínú ẹ̀ nínú bí ìlú àwọn èyí ẹbí ló yẹ kán gbà, ẹbí ló yẹ kán gbà, ẹbí ló yẹ kán gbà. Ẹni tó bá gbọ́n jù lójú ara ẹ̀, bàbá òmùgọ̀ ni. So àwọn ibi tó yẹ ká touch, èmi nígbàgbọ́ pé gbogbo mi la ṣiṣẹ́ dé. Another thing, mo jí ẹ̀kọ́ tó yẹ pé ẹ̀kọ́ tí a fi kọ́ mi láti kékeré ni wípé ẹ jẹ́ kí n sọ Kẹ́tù fi lè kẹ́fi ṣe ọgbọ́n. Bàbá tó bí mi ló máa ń kọ́ mi ní ẹ̀kọ́ yẹn. Ní àkókò tí n bá dé oko, tí mo wá lọ sínú oko yẹn, mo like fruit kan. Mo wá kó pineapple lóríṣiríṣi, mo lè kó bíi méje. Torí pé daddy mi ò fi bẹ́ẹ̀ máa lẹ̀, torí pé wọ́n máa sọ pé máa ń kàn wọ́n lé, something like that. So tí wọ́n bá ti wá kó bíi márùn-ún yìí, Friday láti máa dóko yẹn. Mo wá kó ní àárọ̀ ní Saturday yẹn, pẹ̀lú pé mo ti jẹun tán, mo wá lè mú pineapple yẹn kí n lè bẹ márùn-ún kí n bẹ̀ sí jẹ́. Bàbá mi wá wò mí jọ́ kan. Ó ní, "Joseph," mo ní, "Sir." Ó ní, "Ṣé mo mọ̀ pé nǹkan bàbá ẹni ó lè sọ̀yàn di olè?" Ah, Daddy, ìsọ́nà tẹ fún mi ni mò ń tẹ̀lé. Ẹni kí n má dóko olóko, mi ò débẹ̀. Ẹni àgbè, mo tó ń pè ní àgbè ni pé ibi tí ilẹ̀ bàbá mi dé rèé, mi ò gbọdọ̀ kọjá bẹ̀. Pé mi ò gbọdọ̀ kọjá bí, mo ní mi ò kọjá gbogbo ilé ní kí n má kọjá. Ó ní mo kárí ọmọ mi. Ó ní ṣùgbọ́n nǹkan bàbá ẹni ó lè sọ̀yàn di olè. Mo ní lọ́nà wo? Wọ́n á farabalẹ̀ láti kọ́ ọgbọ́n. Ọgbọ́n tí mo kọ́ gbà yẹn kò tó yé mi. Ṣùgbọ́n ní àkókò yìí ló jẹ́ kí n mọ̀ wípé ẹ̀kọ́ gidi ni bàbá mi kọ́ mi. Báwo ni nǹkan bàbá ní ṣe sọ ní lólè?
Ìsín ló ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ tó ti kọ́ ẹ láti kékeré, ìsín ló ẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ẹ̀kọ́ tó dáa ni. Olùsí aláìlọ́pọlọ.
Nǹkan bàbá mi yẹn, ìgbà tó yẹ kí n jẹ ẹyọ kan kí n dúró, mo lọ ń kó márùn-ún. Ó ní mo mọ̀ pé mi lọ sóko lóko, mi ò jalè rí, mi ò bá wọn nínú òun láì mi bẹ́ẹ̀. Mo dẹ̀ wá sóko, mo dẹ̀ bá ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n nǹkan bàbá ẹni lè sọ ní dolè. So that means anything tó bá ṣe in life, máa caution ara ẹ̀. Ohun tó mi dédé ọ̀rọ̀ ẹni nípa láti keep update lórí ọ̀rọ̀ owó ẹ̀rọ tó kọ́kọ́ fún ẹlòmíì àti ẹ̀kọ́ àpọ́nlé mi àní bàbá yẹn ọmọ ara ẹ̀ bàbá yẹn. Mo jí ẹ̀kọ́ tó yẹ pé mo kórìíra ìwọ̀sí. So ó yẹ kí n keep update lórí pé bóyá wọ́n dáwó wọ́n ṣe, ṣùgbọ́n mi ò tí ì lè ṣe ní àkókò tó pé ohun tí à ń ṣe ó ṣe ń continue. Ẹni tí a bá fẹ́ ṣe òun náà ìbí ṣe tí a bá wá ṣe tó ti gbé bá rè dè gbogbo ẹ̀ ní màá ṣe àlàyé. No, bóyá mo ní access pé bóyá àyè àkáǹtì mi ó ṣàwọ̀ báńkì, ó jáde, gbogbo tó lè jáde, gbogbo ẹ̀ ló wà written. I could remember nígbà tó ṣe mi àti ọ̀rẹ́ mi Bukky Jesse. Ah, bàbá mo ṣe gbà nígbà tí mo lọ print statement of account, mo send ẹ̀ sí. Nígbà tó máa padà dé, ó wá ṣe record mi, ṣùgbọ́n etí tó gbà lọ ó gbà bọ̀ mọ́ pé, "Ah, bàbá, I'm sorry, bàbá mi ò mọ irú èèyàn mi ò torí ọ̀rẹ́ yẹn lẹ́jẹ̀," ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀. So èmi fi àkókò yìí sọ fún yín gẹ́gẹ́ bí ẹni tí ó ń support justice, kò sóhun tó burú tí a bá béèrè gbà báwo ni ẹ ṣe náwó, tí a bá béèrè privately, mo lè sọ díẹ̀ nínú àwọn bọ́ọ̀sì yẹn. Mo really appreciate yín gan, people like Mami Coffee, Mama Tuale. Mo lè fẹ́ gbé ọwọ́ méjì fún yọ̀kan tó ní máa, oh God, irú àwọn ọmọ yẹn tí wọ́n bá pè mí, wọ́n ò pè mí rí ní lẹ́yìn mo wà kókó wá béèrè lọ́wọ́ mi pé báwo lè ṣe ṣe, máa ṣàlàyé fún un, torí pé mo ti rí ọkọ ẹ̀, mo ti mọ bí èèyàn tó jẹ́, kì í ṣe eku, kì í ṣe ẹyẹ, ibi tó lọ.
Àwọn lọ́wọ́ méjì fún èèyàn kan yẹn náà, wọ́n máa bá tiẹ̀ jẹ́ ní lórí ìkànnì yìí.
Òkè jẹ́sẹ̀ wà bẹ́ẹ̀, obìnrin takuntakun. Ẹlẹ́mìí ẹ̀bẹ̀ ṣe ṣùgbọ́n kọrin fún Bukky Jesse. Ìwọ náà béèrè fún, máa kọrin fún ẹ náà. Iṣẹ́ tí mo gbà ní ẹ̀ẹ́dà ló bẹ̀rẹ̀ sí kọrin, mo ti ń kọ́ ká tó bí ọmọ yìí, ó gbà lọ́wọ́ mi ni. So Bukky Jesse tí mo lè kọrin fún, ó fún mi ní nǹkan kí tó kọrin náà ni. Because nǹkan ni màá fi sanwó níbi tí mo ti fẹ́ kọrin. Tí wọn náà bá fẹ́ rú ẹ̀, you are free láti bá mi sọ̀rọ̀. Mo really appreciate gbogbo àwọn bọ́ọ̀sì, àwọn Mr. Chikish, ah, oríṣiríṣi nǹkan ló máa ń ṣe fún mi. Bóyá interview bàbá kò wá, àtúwò gbà mí gbé àwọn. Àtúndé bí àlá wọn ti Pè mí rárá, èmi mo ṣe mọ́ wá sọ pé ẹ ṣé o. Ó dẹ̀ pé mo gbàdúrà fún yín, àmì Mr. Yo, oh God, gbogbo yín, mo really appreciate yín, Bukky Jesse, olórí ẹbí, mo gbogbo tí ẹ ṣe, mo gbà ní àdúrà ní ìlọ́po ní ìlọ́po ní rere, àwọn máa dá padà fún yín.
Àwọn náà wọ́n máa kú.
Ó lè káwọn lára ẹgbẹ́ à kí ojú
Wọ́n máa kú nílọ́po ni.
Ṣé wáyé kí n má lè sọ pé iye báyìí ni mo ná? Kò sí tó burú. Ẹ pè mí privately pé ah, báwo ni o, báwo ni o, torí tí ò bá yíyan.
Oh, shit. Sorry, guys. Just
Dollars. The sky is big enough.
A son and a daughter. I pray for my children. I pray for other people's children. Do you understand what I'm saying? So I thank God Almighty for bringing him out well. And you know what the Bible says? It says the worst enemy of a man is his household. Look at that man in House of Assembly, the Edo guy, the Edo senator that was trying to threaten him. Thank God for the courage. Thank God for the strength for VDM to be able to confront him. I want to pray for that man that God will continue to protect him, order his steps. That's my prayer. And I trust that this case will come out well. And my candid advice to VDM, if he have any other evidence against these people, he should release all. If I'm in the shoe, that's what I will do. I will release everything because one thing I've come to understand, my brother, one thing I've come to understand is that we will all die. Something must kill a man. We will die one day. Nobody is going to live forever. That's the honest truth. Nobody, even the big men, all of them fooling everywhere and pretending as if they are the Alpha and the Omega. Nobody is going to leave this earth forever. We will all one day die and something must kill everybody. You understand what I'm saying? So VDM should continue that fight. VDM should continue what he's doing. God will bless him, increase him, uplift him, protect him, and give him more wisdom, knowledge, and understanding. And lastly, the Falanas need to go and sit down and recheck. There's what we call taking it back and rethink. Let them sit down, let them check this matter very well. I'm not a lawyer, but I understand what law is. Do you understand? A whistleblower is different from somebody that exposes issues. Do you understand what I'm saying? So VDM was just a whistleblower. And he didn't blow the whistle because he wanted to do it. He blew the whistle because it was important. You understand what I'm saying? How can everybody are going to cell? Him himself experienced what cell is. Seun Kuti experienced what cell is. I have been locked in a military cell before. My father is a soldier. Before he died, he was a military officer. When I misbehaved in school, they put me, my father would say they should put me in cell. Do you understand? And he never treated me less than every other children. I'm from a family of nine. Do you understand what I'm saying? So VDM has not done anything. They should not turn the table. They do not think they can use their power to turn the table. We are here watching. And if all of us as Ratel gang wear our shirts and knicker, our trousers and come out, Nigeria will be too small for these big men. That's the truth. It's not a threat. We are watching. We are seeing what is happening. And we trust God that justice will be given. Bobrisky needs to go back to that cell and experience it. That's the truth. You understand what I'm saying? So that is my thing. Thank you very much. God bless you.
Ratel to the world.
Ratel for life.
Yes, Ratel, Ratel, Ratel. Thank you so much.
Ratel for life. Yeah, bro.
Thank you so much.
Ratel money.
Home Alone, good morning.
Good morning, my brother.
Let's hear from you.
Good morning, my brother. This Falana matter. Sometimes if I see when the man was speaking with Seun on Channels TV, I was just laughing because at this point, this is a social media era. It is not back days where people do things and get away with it. Before 2 seconds, you will see all your yarns on social media and you will not expect it. Because I can't believe the way Nigerians are raised in these days. Somebody was exposing the truth, and a lawyer somewhere was saying, somebody was even having the audacity to say it was AI generated voice. That is even out of hand. I cannot believe somebody in this new world will be saying that nonsense because I don't believe it. This guy, if care is not taken, so many people will sing for this small matter, and nothing will happen to this guy because I knew it. So many people are just back there because at the beginning he was scared.
When they started all of this, he was scared. But at this point, I think more and more people that don't even make noise at his back, they are giving him support. That is what most of us don't understand. And this is the opportunity for Nigerian youth to just stand with this boy and let him do the right thing and give him courage. I know with courage, he can continue to be doing things that will be getting right, because so many things are getting wrong in this country. People are not scared. I can't believe somebody somewhere in this room in this country will just call somebody that has been owing for two years. He will just call your name and put it on social media tomorrow, and you now rush and pay the money. Which you have the money and you are suffering another person. And he has already warned Bobrisky from the one that don't do any style. I know you will come for me this morning. Pay this guy his money and let's seal the matter like that. And I know Bob will drag the matter. Bob continue dragging it because of what? After he knew there is something he did somewhere, he now rushed to go and pay the money. And some people, it is even embarrassing for House of Rep or are they called, to now take this matter to their chamber and start discussing it. This is something that to be investigated legally because everywhere is corrupt in the country. That's just the main problem. The prison, whatever, is corrupt. I heard somebody was saying some persons have not been to prison before. Who or hen will tell me Abakare is in prison? Nobody will come and tell me that Evans is in prison. You cannot be in prison all of this while you know that there's something. You go to prison, you go see, you will look, you see the way people in the prison are looking like. People will just come, you came from prison, come from prison looking fresh, more fresher than any other person. That's not even fine. I don't even have any problem with all of those things because what I know is allow this guy say his truth and people to go away. If you want to sue him, sue him. Let everybody look at you. Maybe at the end of the day, you think like we can make him scared to keep his mouth shut because we say we are all signed, we are all lawyer in our house. That does not change one thing. Number one, if you do any shit, Falz career is gone already. You don't know that. Because this country, any other day, I will let them know for sure today, and any other day that there are any protest or what are they saying all over this they are used to do. If you come and stand in front again, people will just tell them to go and sit down in their house. You people have soak your hand in rubbish in this country. They cannot even say anything in the front again. Because anything, whatever thing you say before, they will be the one stay in the front. They were working for them. This is opportunity for you to just do the thing right. Get it right. This boy is saying the truth. You can see the audio is clear. And I can't not believe myself that somebody will now come out somebody and saying it is AI generated. I can't believe this country again. My brother, I just believe everybody just pray. Nigerian youth to just this opportunity to just support this guy. Everybody keep supporting him. That he will just be able to overcome all of these threats. That is just what I want to add to it.
Well, thank you so much, Home Alone. I just believe that VDM is the
But
causer of all evil. No time. Good morning. Good morning.
I want to, yeah, good morning.
Good morning. Make we hear from you now.
Yesterday, yeah, yesterday your show, I missed your show yesterday.
Hey, yeah. Oh, nothing, nothing much. Now about Abosede, but we will go. We will still go there.
We'll go there. No, I just want to talk about VDM, like your topic this morning.
We will go there. All right. All right.
Yeah. You know the Falana family, because they believe they are all lawyers. You understand? That is why they can come out that they will deal with VDM. You know, like what this woman just said, God was there for that boy. See, one thing about this country be say if you dey talk truth, people no dey like you. Anybody wey dey talk truth, people no dey like am. Especially those cabal, because the get wetin they don do wey dem dey hide. So because of that thing wey dem dey hide, they no want anything wey go expose them. And God send this boy come to come expose all of them. This case dey very clear. E be like that Mohbad case wey we talk. This VDM case dey very clear. Somebody say, okay, I hear voice, see the voice message o. They come dey talk say na AI. Shey we be fool ni? We no be fool.
That one no dey enough. Look at House of Rep. They just fool theirself. This case wey they go just investigate. You understand? They dey there, they sit down just because of what? Telling the boy, "No, correct yourself. No, you don't have to say like this. No, correct this." That one no even dey enough. Falana still come out for this young boy when he talk truth. You dey Channel TV, dey brag. Who you dey fool? You understand? He's even fooling his family. Not VDM, because VDM no go, e go, na only one word na him go give am. Only one word, and everybody say that go and apologize, go and apologize. Like one somebody Facebook that commented that make you not even try and go apologize give anybody. Do your anything wey dem wan do, make dem do. Make everywhere cast for this country. Make everywhere cast. Wetin dem wan do, you go see people wey dem go come out. Make you no apologize give anybody. You understand? So that is my submission this morning. Shall I? You continue. I just must say something. You know say if I wan start, I dey finish everywhere. Sele, like Sele no dey.
I dey with you. I dey with you.
You dey receive call. You dey receive call.
Yes.
Instead make you even come out, say that boy say you dey silent. Or when your son make with Bobrisky, is that you even get mouth to say dey analyze that thing? That man just come
See, but how you go sure?
Himself.
If dem no analyze, if dem no analyze am, if those people no come out, how we go sure say wetin VDM dey talk na true? Then all of them don attest to it now. They don come out. They no talk say na lie. You understand? They just dey create their own lie to cover am like say na lie. But all of us get brain. People, VDM know the people wey e dey send the message to. The message no be for everybody. And the people wey dey send that message to, no worry, they understand. Abi, no time, you understand now?
Yes, sir.
You understand?
Yes, Like wetin that woman You talk sef.
You understand the message. Yes.
Well, like wetin that woman even talk say, if I be VDM, I go release all the whole audio. Make everywhere cast. Dem just dey after the boy for nothing.
No time. See, make I tell you something, right? Let me tell you something, right? You see, Nigeria is a place where me, I'm ready to die now if they want kill me. I no send, but I go talk am as God go dey okay with me. Do you understand? Because the end there of all this journey on earth is to meet with Christ Jesus or whosoever we are going to meet. Understand what I'm saying? See, we the rattle, but we mount. Forget. We mount. We dey wait, we dey look. We mount. No be say chere were. They feel say they go fit dey use English say dey convince us. All of us go school. Even though we no go school, we dey hear. And even though we
the English don even help us do sef? The English sef,
even though we no dey hear, we dey see. You dey understand me? We dey see. I don't know if you understand what I'm saying. We dey see wetin dey sup. You get what I'm saying right now? So if they want fly from here to Jamaica to anywhere with this matter, no problem. We mount, we dey watch. The next invitation wey they go give all of them to come now, I go dress up, I go go there. You understand? We na strong. They don't fit do us anything. You get what I'm saying? So the truth is this. The truth is that the judiciary system is dead in this country. You understand what I'm saying? I must tell you, the judiciary system in this country is gone. You know why? Because people have sold their dignity. People have sold their integrity for peanuts. You understand? Why do we still talk of Obafemi Awolowo tomorrow? Till tomorrow? Why do we still talk about Bola Ige? These are people that stood for the truth in their own way and they were murdered. Do you understand what I'm saying? Why do we still talk of Fela Anikulapo Kuti, the father of them all? Fela Anikulapo Kuti.
That's my favorite. They still killed him. They destroyed his family because of truth. Do you understand what I'm saying?
Dem Mohbad.
It is Yes, dem Mohbad them.
Dem Mohbad.
Check out now. Check out. Look at those people that stand for the truth. Check them out. Wetin dey end them? No be truth wey I talk na im make dem sack me for work, babe. Do this, I say I no go fit do am, make dem no vex. Turn 0 to 10 0.
You can imagine.
I say no. I say no, I no go do.
You can imagine.
Do you understand what I'm saying? So for this matter, we mount. We mount, oh, no be say this thing, oh, maybe DM no say get squad.
No be lie. Na wetin I dey talk be that. I say when you dey talk truth, na how dem go come out. All this one when people for this country, you go see say dem go begin dey hide. Dem go know say matter don change.
I say we mount.
Because the truth be say, before you wan get job, before you wan get job, you go need to bribe oga. When you bribe oga, you don come enter the job finish. From there, no, I dey tell you now, before you come enter finish, oga go bring, oga come bring the guy come.
Bribe no dey work again. Bribe no dey work again now. Bribe no dey work again. They go tell you say use what you have to get what you want. You dey feel me?
That's true.
Bribery no dey work again. And by the time they are able to get in between your legs, you are a goner for life because you don't even know what they are extracting from you. Babe, leave that thing. You must be spiritually conscious and spiritually alert. That's why I love you. The guy concentrate on wetin he know. He hold am well. You dey feel me? If na Jesus Christ you wan hold, hold am well. If na Lucifer you wan hold, hold am well.
If na juju, hold am well.
Hold wetin you know with pride. Hold wetin you know, wetin you get, wetin you believe in. Hold am with pride. Hold am with joy. Make e dey fight for you. You dey understand? My sister, if I tell you my story today, we no go comot for here. All the job I've had in my life na truth and sincerity. Na im dey sack me comot for there. I dey tell you.
You no send anybody. You no, in fact, you no send anybody.
No send, I go do wetin Yeah.
Na wetin me sef too do. That's why I do my own thing. Cannot send you. I no dey come beg you for anything. I nothing wey you want to tell me tomorrow. Say you no remember this thing wey we do. I get your video. You dey craze. That is why anything. If you look at what VDM is doing, VDM does not sleep with anybody. He not collect anybody money. Nobody, papa. So nobody is coming out say this, this, this. That is why honesty is very, very good. Just do the right thing at the right time.
My sister, make I tell you, even if VDM dey sleep with anybody, dey hear. I wan clear you for one thing. Even VDM, because na man wey him be. Na man VDM be. Na flesh and blood VDM be. You dey feel me? VDM na flesh and blood, na man, na human being, no be spirit being. So he must sleep if he see. But he go do am with sense because na wetin kill Samson. You dey understand me now? He go do with sense because na wetin kill Samson be that. So we have to get to a point we understand how this life take dey go.
Do you know he came out? He came out and talked about, in fact, that's what I want to play. He came out and talked about a lady that he had sex with and gave her money for CP, contraceptive, yes.
Contraceptive, yeah.
And now she's coming that saying that she's pregnant, forcing him to be a father. I want us to listen to because it looks somehow to me.
Okay, I think he addressed that issue.
This one Yes, like before the lady, before the lady comes out.
He addressed that issue. I saw that video. He said he was just making an analogy. He was just trying to explain, and he's making an example. Not that it has happened to him. Do you understand?
Okay,
I follow VDM back, back to back. I dey follow VDM back, back to back.
Thank you, Olumi. Thank you, Chantel.
You dey understand what I dey talk?
No, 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 I was making example. The girl came out.
You dey understand that?
The girl came out. No, the girl came out.
He said
The girl came out.
He said yes.
The girl said he was dating VDM. He said when he was dating, because they have issue, VDM now came to carry the container. Like the question some people was asking her, why are you coming out now? Why are you saying all these things now? Even if you like, say VDM sleep with your mama, we mad, we dey the back. Then cast the girl comot. That's why I address that case. You understand?
We don't see PDP not to fear us again.
If you like,
Good morning.
See, make I tell you something, eh?
Good morning.
No time. See, make I tell you something. Let me tell you something. You see the issue, eh? It was not particularly VDM. I need you to understand. Because I listened to the first video he made. He was lying down on the couch or bed or something. He was just making an analogy. He was just explaining something that you carry girl, for instance, and then after you're done, you pay the person, tell and say, "Okay, oh, abeg oh, make you go buy contraceptive, oh, make you go do this one, oh, make you do this one, oh." Then after some time, the person can come back, come dey tell you, say, he don get belle for you. Is that not wickedness? You dey understand? As he talk and finish, bloggers come go back, they go wind the matter, twist am. You know Nigeria, who we be now, those idiots. They come go back, they come go wind the matter, come bring her back. Yesterday, VDM readdressed it. Was it yesterday or the day before yesterday? He readdressed it. He said it's not that the issue happened to him, that he was just saying.
Do you want me to play the two videos?
Yes.
Do you want me to play it?
Please. Please play it so that we'll be clear, because that was what I said.
All right. Okay, this is the first one. This is the first one.
All right, so me and you had sex, and after the sex, I gave you some money, and I also said, "Oh, don't forget to buy contraceptive to prevent you from getting pregnant." After taking the money, a few months later, you're calling me to say you are pregnant. Now, that is not fair. It is not fair at all. And that shouldn't be a criminal offense. Even though we don't have a paper written agreement, I gave you money for contraceptive. One, because I know I am not mentally prepared to be a father. Now, you can't carry this belle. E don reach point where we say you no go fit abort. And as I dey, I no go want tell you make you go abort pikin because I no go want make you come go buy in the means of trying to abort pikin. So at the end of the day, you come born the pikin. Some people will run away. They will leave that pikin for you, may they take care of am. Do you understand? Because this person is not mentally ready to take care of a child or mentally ready to be a father. But some of you ladies, because you like the person, you want to use the pregnancy to tie the person down. Now, some other people, some other guy will decide that, okay, I will just raise this child, no wahala. But let me tell you the problem that you will face. The guy cannot love you. Cannot. For the first period of time. And then when the child don dey grow, he leaves you. Then you come out and say, "Oh, the guy is an irresponsible father."
Sorry, can you hear me? Can you hear? Please tap, please tap, tap, tap. It's like they're flagging. Please tap, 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 tap. I've been here for almost 2 hours. Please tap, please tap, please tap. Thank you.
Irresponsible father. The guy is not responsible. He's not always there for the child. The guy is not always there for the child. What was the initial plan? It was for you to buy contraceptive. But some you feel say, okay, you will use belle take tie person down. It's an irresponsible into something that is not ready for. He can't love you now. Now, okay, yes, you buy the baby things, you take care of it for the first period of time, and then when the child don dey grow, he leaves you. Then you come out and say, "Oh, the guy is an irresponsible father."
An irresponsible father. The guy is not responsible. He's not always there for the child. The guy is not always there for the child. What was the initial plan? It was for you to buy contraceptive. But some you feel say, okay, you will use belle take tie person down. Now the guy now go to or the pikin go come be the person wey go suffer. The pikin will now be the victim. The child will now be the victim. Because he go go school for school. Papa go dey busy because Papa was not even ready. And Papa never even dey ready to accept say, wait a minute, I go live this my own lifestyle now when I dey used to, when I like. Time when I suppose go chop life, I come use am take dey carry pikin up and down, say pikin wan go school. Do you understand? So the pikin go come turn victim. Now what am I trying to say? If you knack man, they give you money, make buy pills to take. You better buy your pills. All of you ladies trying to use belle take tie man because if you say you like the man, eh, yes, now this man you like, they give you money, make you go buy pills. They suppose to arrest plenty of now. It should actually be a criminal offense. It should be a criminal offense. It will be weird to say let's write an agreement, but at the end of the day, it should be a criminal offense. Forcing somebody, scattering the person wey no plan something. Do you understand? Now, to the girls who forget to take contraceptive, if the girl forget to take the contraceptive, that's another one entirely. But how can you forget that kind of thing? Ah, why? I am totally, it's like somebody like me, now this kind of thing happen to me now. Na problem. Because for my house, we dey against abortion. If you carry belle, you must born am. You must born am. Anyways, may everybody try to do their part. Peace and love, don't play. Else you gonna learn and you will learn the hard way. Bloggers, which kind of news una dey carry like this say I give person belle? I never said I got anybody pregnant. Different people don call me, "Oh, congratulations, see text messages, congrats, man, we heard you got a girl pregnant, congratulations, we are expecting a baby," you know, all those type of talk. The only person who never call me today na my mother. Go back and listen to the video. I was giving a scenario, an illustration about something. I never said I got the girl pregnant. Why are the blogs changing stories and open the comment section and there's blah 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 blah. Obviously, all the people that use comment section, they just rush to go and comment because they want people to like their comments. People don't listen to nothing. That's why Oyibo man said the best way to hide something from the black man is to put it in a book. I believe it. For what it is worth, I did not get anybody pregnant.
Gabby, Gabby.
I did not get anybody pregnant. So when I leave me, I beg. Beg that man, congrats, congrats. The only reason why they talk this thing, I come and send that congrats. All my guys, and even I see me for road, when I leave me, try and be congratulations, congratulations. I did not get anybody pregnant. Please, thank you. Bye.
I think I got it now. Matter and no time. I think we got it now. This one don first come out o. No congratulate me o. I no do the do.
So select
Not even
one sef I dey even dey talk. No be this one sef I dey talk. Na the one wey one girl, one useless girl come out dey talk. They don cast the girl comot. When they carry one container, the girl carry container say na VDM do am this thing. When people come cast, no be this one. I never even hear this one sef. It's another
This one na recently. This one na recently. So you understand?
Okay.
This one na recently.
Okay.
This our country, ba. This Nigeria, e go better if all of us fit stand up like VDM like this. Eziokwu.
They wan just drop the guy by all means.
Yes.
Yes, so
if all of us stand up mount like VDM, we go move forward.
If you dey fear say you no wan die, you understand, the die go still come.
Exactly.
You get, so it's better you just tell yourself say all die na die. Anyhow you wan take come, we collect am.
Omo, we
no dey fear anything. I dey tell you, we mad. For this country, we dey tell anybody anything tellable. We no dey even dey reason your face. You understand?
No, if you feel say na your money, babe, na Abuja I dey, make I tell you. I stay in Abuja. Do you understand? I'm a single mom of two kids. So I know wetin I dey tell you. For this Abuja, if you no hold your ground well, na three things or two things are involved. You understand? It's either that thing you fear, that you fear so much will happen to you. That's number one.
You.
Number two, for this Abuja, if you no mount well, they go use you clean the whole street of Abuja. And when they dump you, bloggers wey no know wetin you go through, they go come carry am as news.
Come carry your matter.
You understand?
Na you dem come take make money for one month. Na the way dem do for Mohbad case.
The money wey you no even make after they don use you clean finish, na bloggers go come harvest you, take dey alright. You understand what I'm saying? You understand what I'm saying? So we mount oh, Ratel, we mount. Oh, we dey wait, we dey look wetin dey sup. We mount. We are waiting. Anyhow we wan be. May e be.
Me, I dey with VDM 24 hours, no time. Tell them, Release everything.
Your own na 24 hours. Your own na 24 hours. Na you dey with am. You shock me o. I tell you as I take dey with am. Make I tell you as I take dey with am. I dey with VDM, eh? I dey with VDM spiritually, physically. I Ratel, I mount. I dey with her, I dey inside VDM body as I dey talk to you now.
So na the same thing now. If you dey with her spiritual and physical, that means na the same thing, because if you dey on spiritual na night, 24 hours.
No, your own na Ma explain for you. You dey use time Follow VDM.
explain am well.
You dey use time follow VDM. Me no use time follow VDM.
Na the same thing we dey talk, but na different voice. Na you no go down.
I dey on the speed level, my sister. I dey inside VDM. I eat VDM. I eat. I sleep VDM. I wake up VDM. I'm eating VDM.
Na still the same.
I'm wearing VDM. I Ratel, I mount.
Na still the same thing, but na different voice we take run am. You no understand the matter dey go. Na the same thing we dey talk, but na different voice.
We dey wait. We mount o. We mount. Dem no go fit come oppress us for this country o.
We no dey fear.
We mount o.
No, e no work. E no work. E no work. E don too much. All of them now, they just dey find where all those their things wey they don do, they don dey find where they wan hide their put. They say they want to silence this boy comot.
They offer
If una silence this boy, another thing, another person go come out again.
You no see the amount wey they offer na.
I never hear that one.
You dey Nigeria so?
No, I dey Benin. I don't even dey get money pass Nigeria.
Shall I greet you?
Eh?
Good morning, Mr. Kayode. Let's hear from you now, Mr.
My brother, long time. How you dey? How you dey?
Kayode. I do. We thank God. Nice to have you. Please, you have the floor. You have the floor. Thank you.
This is a good topic to deal with. Oh. And I want to say one or two things about the Very Dark Man. Number one is
Please tap, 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 tap.
Don't let ED.
Now, I don't believe anybody, a woman can tell you that with pregnancy. My own opinion, I don't believe in that. Sex is like a I see sex as an enjoyment. If pregnancy come, fine, no issue. I will just advise him. If this lady said you are the owner of this, when the baby come, you are the owner of the baby. Do the DNA, then take responsibility. Let her go. It's not my fault. I don't believe anybody can force me.
Mr. Kayode, he already debunked it o.
I don't believe in that. I don't believe Yes.
It's not him o. No be say he give woman belle o. He just dey talk am generally ni o. He just dey talk am generally.
He said he said he has sex So
No, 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 no.
You no listen to the second part. Kayode.
He don debunk am say he just dey talk.
You no listen to the second part.
I thought he said he has sex with her.
He did not do the do.
That's why I say if he has sex with her, no issue. No issue. Take the baby, then let her go. Like down. Because if we are like this guy, Nigeria will never be like this. If we are like VeryDarkMan, if we share the same ideology, with the same genotype, they cannot be treating us like how they are treating us like this. That will never happen. Because they believe Nigeria, we cannot talk, we cannot fight. Look at developed country. Somebody can come out and shoot bad leader and shoot himself or herself just to save the generation, the people, the masses, the citizen. That is what we can do. We don't ready to die. We don't ready to talk. We prefer to be suffering. If we are like this guy, the leader can never treat us like that. That's their game plan. That's why I said nobody can force anybody on it. So from somebody like me, I believe nobody can. If it's not enough pregnancy, no issue.
Mr. Kayode, your network, your network.
They just want to make some drama. Hey.
Your network isn't is bad. Well, let's hear Dr. Kemi's opinion on this SAN Falana and VDM.
If you have a lot of extra gift cards, would you choose to sell them? There's an app designed for gift
Ẹ káàbọ̀ sí ètò. Dr. Kemi Lawrence ló ń sọ̀rọ̀, October 4th, 2024, Friday morning ni. Mo fẹ́ sọ̀rọ̀ nípa kíní tí Fálànà sọ lánàá lórí TV. Ẹ̀yin èèyàn, ẹgbọ́n Fálànà fúnra ẹ̀. Ṣé rántí gbà tí VDM kúrò ní National Assembly, kí ni mo sọ? Mo ní VDM ò gbọ́dọ̀ apologize to Fálànà. Ó make apology kan in such a way tó
So she said she wants to talk about the San Falana's publication, no, his TV interview. So she's saying she's telling VDM not to apologize to San Falana.
Ẹ̀ uncle òní, bàbá òní, this one, that one. Mo ní kó má ṣe apology yẹn because
She's saying VDM isn't supposed to even familiarize himself doing uncle and uncle, daddy, all those things. He's not supposed to do all those things at all.
Fálànà náà, àmọ́ nǹkan tó wà nínú ẹ̀ àti àmọ́ evil tó lè ṣe. Ẹ̀yin ní ẹ lọ́yẹ̀ ló ní kó ṣe, lọ́yẹ̀ ló ní kó everybody ṣàwọ̀ at peace. Ẹ rò pé VDM kàn dìde, ó lọ pé babaláwo ẹ̀, ó wọ aṣọ, ó wọ glove, ó kàn lọ National Assembly ni. Just the trip, owó ló spend, jeep tó gbé lọ́ máa rí epo, everything. Ẹ rò pé nǹkan kékeré nìyẹn? Ó plan, ó lọ. Àwọn kò kí show up ní places because wọ́n ní power tó fund wọn lẹ́yìn, àwọn godfather lóríṣiríṣi. At the end of the day, gbogbo yín lè rí nǹkan tó ṣẹlẹ̀. Mo sọ fún yín, mo dẹ̀ predict ẹ̀ dáadáa because news analyst ni mí. Okay, téèyàn bá wà ní journalism tí yóò lè analyse news, tí yóò lè rí nǹkan tó ṣẹlẹ̀ ahead of time, it's not about prophecy o, òun ṣe good journalist. Mo ti retire náà, ẹ wòran. Mo dẹ̀ sọ fún yín, mo ní wọn ò ní wá irú case tó ní national interest tó big yẹn. It's a
She's saying that for VDM to have shown up With that costume, don't let me call it costume, in that culture, that identity, that it means a lot. That some people, if they invite them, they won't come. And they are claiming powerful people.
Public case with a lot of public interest and a national and local interest. Kò yẹ kẹ́ni kankan máa send representative. Come
Saying that with this type of case that is a public interest, national interest, nobody's supposed to be sending representative. They are supposed to be there.
Controller of prisons l'Abuja, ọ̀gá pátápátá, òun lè kó wá sí hearing yẹn. But because ọ̀gá pátápátá yẹn òun ló gba orders látọ̀dọ̀ Godfather Bobrisky, wọn ò ní show up. Ọlánìpẹ̀kun Olúkẹ́yẹdé lè kó wá sí hearing yẹn as ọ̀gá EFCC, kò show up.
She said the reason why the controller of the prisons will not show up is because he's the one collecting, taking orders from the that godfather, so he won't show up.
Representative. That alone is a slap in the fucking face of VDM. Nígbà tí àyè pé ẹni reps tẹ kó power Nàìjíríà sórí, tẹ̀lé káwọn èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin wá kọ́ wa testify níwájú panel yín. Táwọn ọ̀gá parastatals EFCC àtàwọn ọ̀gá parastatals prisons will show up tó ń show representative. Tẹ́mi ní VDM, èmi náà send representative nínà. Èmi náà send representative.
She said if she is VDM, she would have not been there physically. She would have sent representation.
Ṣé Bobrisky send representative? No. Ó ní lọ́ọ̀yà òun sick. Ṣé rí bó ṣe ń ràn Nàìjíríà fún yín táwọn kan gbé godfathers lórí? Nígbà tí nǹkan ọmọ young boy láti Edo State tó expose corruption. Àtìgbà wo lè ti rò pé ó ti ń ṣẹlẹ̀? Àtìgbà tí mo tún wà Port Harcourt prison ní bribes gbogbo ẹ̀ tí ń go through.
She said that when a young boy from Edo State is exposing evil, that do you think the evil just started now? That it has been like that since the old days, that even when she visited, when she was in the prison.
Judiciary. Nǹkan tó dẹ̀ ṣe Nnamdi Kanu ni àwọn èèyàn wà behind case Nnamdi Kanu tó fẹ́ kí Nnamdi Kanu jáde. Kí la mú Nnamdi Kanu dúró fún sí? Kí la mú Nnamdi Kanu dúró fún? Why are we keeping Nnamdi Kanu? Because àwọn godfathers wà lẹ́yìn tó ń power gbogbo iṣẹ́. President Tinubu gan take orders láti Daura. Àwọn cabals ibẹ̀ náà wà. Ibẹ̀ ni popsi mi sọ fún mi pé àwọn cabals wà Daura, ìlú Buhari, àwọn náà ń run Nàìjíríà fún yín. Until tẹ́ bá change gbogbo mentalities yìí. Tẹ́ bá support VDM, ìyà máa jẹ gbogbo wa ní Nàìjíríà. Ìyà ò dẹ̀ gbọ́dọ̀ jẹ wá. Because VDM ní voice Nàìjíríà sí ẹ̀dẹ̀ láti gbé voice yẹn, ẹ̀ láti elevate voice yẹn jáde. Mr. Falana, ọjọ́ gbogbo tó le, ọjọ́ kan tó lóhùn Fẹ́mi ronú.
Pause, pause, pause. She mentioned Sam Falana now that one day, all day for the thief, one day for the owner. That is big though. You know, that for Sam Falana, one day for that his cups are full.
Dada, you are 66 years old, I'm 60 years old. 6 years tó gbà lọ́wọ́ mi yẹn lò dáadáa. Ẹ má play pẹ̀lú people. Do not play with the people. Human rights activists ló pè rẹ̀. Don't mess with the people. Nigeria must fall before it can rise again. Àdẹ̀nígbà. Tó bá fẹ́ kó lọ sáà VDM ní pépà, gbogbo Nàìjíríà náà máa wá. Protest máa ṣẹlẹ̀. Ìwọ ló máa da Nàìjíríà everywhere ló wà. Ìwọ ló lọ bá Ribadu tó ní kí Ribadu sue mi fún 10 billion. Okay, 10 billion náà dà. 7 days ti kọjá àbí ó ti kọjá mi tiẹ̀ ká. Gbogbo media refuse láti carry it. Only person that carry it àwọn tó fún wọn lówó bẹ̀rẹ̀ ni. AIT náà ṣe segment nǹkan tó yẹ kó go viral, National Security Adviser.
At least now we know Sahara Reporters have been the backbone of the Falanas or the publishers of the Falanas and Falanas, according to Dr. Kemi.
Kemi to pay 10 billion or six or six after 7 days apologize. Orí yóò pè. Apologize for Tani. It is you versus
She said Sam Falana is the one that made Ribadu to sue her for 60, for 6 billion, 60 billion.
That where is the 60 billion? That after 7 days, there's no any, she did not do any redress and nothing happened. Where is the 60 billion?
Mi ẹ lè fọwọ́ kàn mí o, mi ò sí Nàìjíríà fún yín mọ́ o. Mi ò sí Nàìjíríà fún yín mọ́ o. Ọjọ́ tí máa padà sí Nàìjíríà, gbogbo nǹkan tí máa clear, gbogbo yá ti kúrò lọ́nà fún wa. Àwọn Júù tí máa bẹ̀rẹ̀ sí enjoy Nàìjíríà. Mi ò sí Nàìjíríà mọ́ o. Ẹnìkan ló sọ fún mi pé kí ló tó ṣe wà ní Nàìjíríà, wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́ ẹ̀ dáadáa. Though mo ti retire journalism, tí bá decide kó fẹ́ padà, máa padà. But for now, mo ń rest ni. Mo ń rest ni. Dr. Kemi Lawrence, it's Saturday, the 5th of October, 2024. Let's talk about Davido and the several times he has scammed people, friends, colleagues, just random people, and even his fans.
Do you want to talk about VDM's, the first one, before I play this one? No time. Mata, do you want to talk about that one? Or I should continue with Davido zone too?
For VDM.
No, let's analyze this one first. Not analyze this one. I dey come. I dey come.
Yeah, now.
More analyze this one first.
Exactly.
You know wetin Kemi talk, you understand? Kemi na person when e dey see all these things. It's just that they no wan listen to am because of the kind drugs wey they give am that time when e dey prison. You know this country, they know say you dey talk, eh? If you no match yourself for inside, you can't enter their hand, they first give you one injection first. You no go normal, na wetin they do Mohbad. When after that injection don dey clear, they come give you one kind drugs, eh? You know say, no, just take, don't worry. All the water you no go know. They come talk say, this one dey misbehave, na im make I dey talk anyhow. Say no be wetin happen be that. Everybody for the country will just follow up. You understand? So this one, when he manage escape, na him dey lick their yansh because that lady, e get people everywhere. The same way when VDM get people every corner. If anything happen for where I dey now, they talk am. One person go there when you go call VDM. Na so Kemi be too. Anything wey Kemi dey talk, they say, "Don't listen, don't listen." Na lie o. Out of nonsense, there is sense. That one na one side. Since I talk am say since Goodluck time, I lost my interest in the Falanas. You dey hear wetin dey happen, fuel go 1,100. Some people are selling like that. And you keep quiet, e dey Lagos here. Na Lagos we match now. E dey Lagos there. E no fit come out and talk. E dey with them. All of them dey together. Na wetin make I no go fit come out to talk? Say, ah ah, why? And this one na person wey be say na activist. Which kind activist? Make e go sleep. The one I no dey fear anybody o. I dey tell you. You understand? That one na that side. The other area when he still talk about, when he say when he dey the prison, they have been doing all those things for very, very long time. They come see young boy when he come out. The boy come even use his own traditional cloth take enter the arena. He come let una know say he no dey deceive himself, dey carry pastor. He come tell you say he dey match with native doctor. So make you yourself dey use your brain too, because the native doctor one I get me sef too, I get am. The boy come come with himself, he no pretend. They no even respect ourselves. They come dey talk say, we'll treat the matter later. They even suppose congratulate the boy, say, "Thanks for coming." You understand? Bobrisky is not here. Because the godfather go don tell Bobrisky, say, "Sit down, no worry, nothing dey happen. Na we get the country. We go control the matter. This matter go close." Like the way they do Mohbad now, say, "See, free that matter. Say that matter go die." And people come really dey do and dey throw their juju. VDM let them know say even the juju one I dey throw, me sef I dey with am too. We match, we dey together. Oya, make we enter the House of Assembly. Make we see wetin go happen. You see the way they themselves take fool theirself. Him own town person, him own state person sef, fool himself. When he suppose to be proud of this boy, because they no like truth. They use wuruwuru take enter position. They want to continue like that. That is why they cannot talk well. And another thing, they go these people, they no dey too dey go internet. When you see somebody wey dey say, "Man, I believe that one," they go soon close the matter. Now follow all those internet well. But make dem not follow the internet well, we dey tell una because like, this is the only means for us to voice out. So now my submission be that, Sele.
My sister, you have spoken well. You have really spoken well. You understand what I'm saying? Now, you see this issue, ba? For me, They never trash the issue and it must be trashed. You understand? For the fact that Nigerians are in this one fully with full chest, this matter, House of Assembly, everybody they go trash am. Make we leave SAN one corner. No be by title. What are you doing with that title? You understand? You say you be senior advocates, activists. You dey fight for the masses. Hungry wan kill masses. Bag of rice now, price on Saturday, 100 and something thousand. A mudu of beans right now, as I speak with you, is almost a 4K. Do you understand? On Saturday, I say, yam dey hungry me, make I go nearby market near where I dey stay. My dear, one tuber of yam, 4,200. Now with beg, the woman sell for me for 4K. Just one tuber of yam. 4K before go buy me like 5 or 10 tubers put for house for me and my children. You understand what I'm saying? Look at gas. A kg of gas right now, as I speak with you, is almost 1,006. You understand what I'm saying? Where are we going to? Where are the activists? Where are these people that will come out during Goodluck Jonathan time and say they want to do protests? Where are those people that will stand up and raise up their hand and say, yes, rice is not supposed to be that amount? I'm still waiting to see. Now, the youth wey God come dey use now, because they say youth now we be the leader of tomorrow. For where? Now grandfathers now be leaders of tomorrow. Even our tomorrow, they don't buy am. But we are going to refund them their money. Ezioku, we will refund them their money. We don't want our future, neither the future of our children, to be bought with peanuts. We are going to fight for the truth. We are going to fight for the truth, and we are dying for the truth, because my Bible says the truth shall set you free. You understand what I'm saying? So at this point, we stand solidly behind VDM very well. And this journalist, this Mommy Kemi, I love her so, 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 so much. I pray God will continue to grant her. I pray God will continue to grant her good health and sound mind for her to continue to support people like VDM, for her to continue to support the youth. God, because as it is now, the youth don't even get to stand for them. That's one thing. I don't check them round. In no day. The only person that is still speaking the truth a little bit right now that I've observed is Kenneth Okonkwo. I don't know if you know that guy, a former Nollywood the lawyer, Barrister Kenneth. He's one of those people that is just trying his best to come out, and still they are tackling him. You understand what I'm saying? Look at the North. They are so cooperating that you can't break their bond. But come to the south, west, east, wahala, problem everywhere. But why? Why are our leaders treating us this way? But one thing I know for sure, and one thing I stand for, which is the truth, will surely prevail. You understand what I'm saying? It will surely prevail. It might take time. Like Dr. Kemi just said, she said every day for the thief, one good day is for the owner. After 99 and 100, oh, Ratel gang will mount. That is my take. Thank you very much.
Ọlọ́run, yes, we belong to the Ratel. We will change. We will ask them for accountability. We are not fighting, but we will ask them for accountability. And I'm sure. Yes.
Na dialogue, you no dey quarrel. We don fight reach now. The fight no work, bro.
Yes.
We don protest, e no work. Instead, dem dey kill us. Now, the other way round, the only thing wey go solve this problem for this country, my guy, make I dey tell you, make everybody dey hear me. You understand? Na dialogue. Our leaders will have one-on-one meeting with us. We are interested. We want to see them. We want to ask questions. We want to ask questions.
We want to know why is it that it's only the masses that are in the receiving end are the ones suffering. We want to ask why. Why is it that all these things going here, coming here, doing my brother Abuja, you can't pay rent except you go to suburb area, villages, deep, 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 deep there. A room self-contained in that village that you are seeing is about 400, 500, just one room. We want to ask our leaders, why is it like this? Are we not the giants of Africa? Huh? Where are all the natural and mineral resources God has blessed us with? Foreigners are coming into our country to take everything we've got. I have a friend in the UK that told me if you see this guy's museums, everything inside is from the Africa. Why is all of this happening to us? We just want to ask questions. We are not fighting. But if they can't say they no one agree, say then get level, no problem. How many youths they go kill, you go know. You understand? We mount, oh, no be joke. We mount. As I did like this now, I have this anger in my spirit. As a single mom, I know my daughter just finished serving. Where I'm looking for job for her. You no get godfather, you don't die for Nigeria. Why? People that she, my daughter finished from the University of Ibadan, my dear. And you know, University of Ibadan in Nigeria is one of the universities that, yes, you must go through it. You understand what I'm saying? You can't bribe your way. You cannot bribe it. You must read, sit down. The school has to go through you so that when you are out there, you represent well. Do you understand what I'm saying? Now, she's finishing her servicing by end of October. I'm already cracking. While she's serving, I have to make her to learn a trade, learn something. Because Nigeria now, no be certificate, now sabificate. You sabi. You understand? And then she told me, "Mommy," yeah. She said, "Mommy, I would love to learn hairdressing, making of wig, doing." I said, "Learn, let's pay for it." I had to hustle. I pay, she's done. She's collecting the certificate. She's coming back to Abuja to meet me by the grace of God. Now, where do we start from? For a child, I sold my car to train. For a child, I sold my property to train to make sure she has a good education, will come out of the university. And then I'm looking for job. I'll be looking for job for her. I don't know if you understand what I'm saying, my brother. This is not fair. In all the government parastatals, if you go there, you will see director where no go even fit do reports. There are directors that cannot write reports. All they know is to add 0 plus 0 plus 0. Is this fair in this nation? The poor will go to school and come back, and then you see there. I met a guy who's an Okada driver, my brother, the guy in a master degree holder. I swear to God. And I asked him because I was paying him, what is coming out of his mouth was so fluent, it was so sound. And I said, "Bro, what's up?" He said, "Mama, this is this, this is this. I'm a graduate, a master degree holder. I studied," I think he said he studied geo something, something. I said, "Okay, that's fine." He said, "But there's no job. I had to go get Okada, hire purchase, so that I'll be paying bit by bit." For a master degree holder, my brother, what is going on? There are chartered accountants on the street. There are chartered accountants on the street, graduates everywhere in Nigeria. They make us feel that without education, you cannot go further. Okay, we don't go school. We don't come back. Where the job? You understand? We want to ask our leaders questions. We want to talk. We want to talk. I pray God is able to connect me to VDM. I pray God to able to connect me to VDM. I want to talk with that young man. I want us to sit down and we'll discuss. Do you understand what I'm saying? So that we know way forward. Because na way forward. Na way forward we dey find. Way forward. We can't continue like this. Even Bible talk am. Can we continue in sin because the grace of God abide? The Bible come say, God forbid. Bro, are you with me? So we are in a situation where we need to stand for ourselves as youth in this country. Thank you very much.
Thank you so much.